Ẹ̀sìn àkọ́kọ́ ni ìpè funfun ní ẹ̀sìn ní ẹ̀sìn táwa wà yìí.
Ó yàtọ̀ sí ẹ̀sìn Kìrìsìtẹ́nì.
Ó yàtọ̀ díẹ̀. Tẹ́ bá wo àwọn Kiriyó, àwọn Kiriyó gbàgbọ́ wípé àgùntàn Ọlọ́run ni àwọn, ṣùgbọ́n ní ìbáyìí àwa gbàgbọ́ wípé àwa ni ajagun ti Ọlọ́run.
Ẹ̀yin ò lo Bíbélì kọ́ lẹ́yìn ń lò nínú ìjọ yẹn?
Páàtì Bíbélì wà ńbẹ̀ nítorí pé a gbàgbọ́.
Bíbélì gan kọ́ ni ojúlówó.
Ọ̀nà ọ̀rọ̀ la mọ̀ pé ọ̀rọ̀ làwọn ń pè tiwa.
Tẹ́ ń lò. Ibi tá a wà yìí, temple ní báyìí àbí church?
Temple ni.
Kì í ṣe church.
Temple ni. Àwọn Kìrìsìtẹ́nì ni wọ́n ń lo tẹ o church.
Mo gbé mi, mo gbé mi, mo gbé mi, ọ̀pọ̀lọpọ̀ sẹ́mọ̀. Mo ti wúlẹ̀, wọn lọ́jọ́ tó àṣẹ ọjà jẹ̀mí bẹ́ẹ̀.
Àmín.
Ọ̀ gbọ́dọ̀ tún gbẹ bọ́ mọ́.
Nígbà tí wọ́n fẹ́ gbàdúrà ńbẹ̀ pé kí ló fà á tí wọ́n fi ya fídíò láti tán sì tún gbé síta?
Kì í ṣe àwọn ya fídíò díẹ̀ tó náà nígbà tó ń bá wọn sọ̀rọ̀ gan ya fídíò. Àwọn ọlọ́sùn yẹn àti àwọn ọmọ èṣù yẹn, àwọn náà ya fídíò jù. Èmi ti rí Ọ̀rúnmìlà wọn rí, èmi ti rí rí, mo lè júwe rẹ̀.
Ẹ rí Ọ̀rúnmìlà rí? Bó ló ti rí? Ìyẹn pupa ní àbẹ́yẹn funfun?
Èèyàn dúdú ni. Èmi ti rí rí, èmi rí gbogbo àwọn tó ti kú yẹn mọ́ wọn, ọ̀pọ̀lọpọ̀ Ọlọ́run wọn, èmi lè júwe rẹ̀ fún wọn. Ẹnìkan ò lè máa fi igba arúnmọlẹ̀ dẹ́rù bà mí níbi kíbi ni mo ti lọ. Igba arúnmọlẹ̀ tèmi ti gbé mi látọjọ́ wo. Mo ti dénú ọ̀gbun odò rí, mo máa ti ń ṣẹlẹ̀ nínú odò. Èmi Mo ti rí ẹranko tó di ènìyàn rí tó sì ń bá àwọn ènìyàn ní àjọṣepọ̀.
Nísàlẹ̀ odò.
Ọ̀pọ̀lọpọ̀ ọbí láti dé nínú ayé. Ọ̀pọ̀lọpọ̀ bí mo ti dé Mẹ́kà rí nínú ẹ̀mí. Mo ti débẹ̀ rí. Mo máa ń rú ẹyẹ tí wọ́n ń sè, mo máa ń tán pè ní Ọlọ́run wọn. Ó ní ojúbọ Allah rí. Mo wá pé Allah, mo ní èyí ni Ọlọ́run. Ó ní ìyàtọ̀ wà láàrin Ọlọ́run àti Allah. Òrìṣà kan ń bẹ ní ìlú Ọ̀yọ́ tán ń pè ní Èṣù ní ojúbọ. Mo ti débẹ̀ rí. Èṣù wọn ò ju ráńdú báyìí lọ.
Ṣáà lè sọ pé ọmọlẹ́yìn Kristi lẹ́yìn náà?
Ẹ lè sọ bẹ́ẹ̀. Ẹni tó lè gbé Ọlọ́run ẹnìkan mì, ṣé ó yẹ kó ń gangan ló yẹ kán máa bọ?
Ẹ ti darapọ̀ mọ́ Christian Association of Nigeria karùn-ún rí?
A bá wọn ṣe rí.
Ìjọ yín kì í ṣe ìjọ lábẹ́ àwọn ọmọlẹ́yìn Kristi?
Láì ṣe ìjọ lábẹ́ wọn, láì ṣe ìjọ lábẹ́ wọn. A wà ní abẹ́ ẹ̀sìn ìpè funfun nẹ́nẹ́.
A sì dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ ẹ ti subscribe sórí YouTube channel yìí, ẹ̀yin tẹ́ máa ń comment, tẹ́ máa ń like, tẹ́ ẹ dẹ̀ máa ń share àwọn videos wa. Ẹ dákun, ẹ bá wa gbọ́wọ́ lé subscription button, kẹ́ ẹ bá wa subscribe, kẹ́ ẹ lè máa ń láǹfààní láti wo àwọn oríṣiríṣi fídíò tá à ń jù sórí àtẹ ìkànnì yìí.
Olúọmọ Broadcasting Media Academy, ìròyìn ayọ̀ tí ẹ ti ń retí dé.
Fún gbogbo ẹni tó ti ń gbèrò láti kẹ́kọ̀ọ́ ní ìmọ̀ kíkún kí ẹ sì di ògbóǹtarìgì nínú iṣẹ́ ìgbóhùnsáfẹ́fẹ́, àsìkò rèé fún ọ láti lè mú àlá rẹ ṣẹ.
Torí ìdí gan rèé tí a fi gbé ilé ẹ̀kọ́ Olúọmọ Broadcasting Media Academy kalẹ̀.
Ibẹ̀ láti ń kọ́ni lẹ́kọ̀ọ́ ìmọ̀ ìjìnlẹ̀ lórí iṣẹ́ ìgbóhùnsáfẹ́fẹ́ àti ìròyìn pẹ̀lú ìlànà ètò ẹ̀kọ́ tó bá tayé òde òní mu láàrin oṣù 12 sáà ìkẹ́kọ̀ọ́ dípílọ́mà.
Bó jẹ́ ètò ẹ̀kọ́ olójoojúmọ́ tàbí olópin ọ̀sẹ̀, ilé ìwé yìí forúkọsílẹ̀ lábẹ́ àṣẹ ìjọba.
Àwọn olùkọ́ tí wọ́n dángájá pẹ̀lú ìrírí ọ̀pọ̀ ọdún ni wọ́n ń kọ́ àwọn akẹ́kọ̀ọ́ wa. Yàrá ìgbóhùnsáfẹ́fẹ́ àtàwọn èlò ìkẹ́kọ̀ọ́ mi ń bẹ fáwọn akẹ́kọ̀ọ́ láti ṣe ìdánrawò àti ìgbáradì àwọn ohun tí wọ́n ti kọ́ ní kíláàsì kí wọ́n lè pegedé tayọ láwùjọ.
Ilé gbígbé, hostel accommodation, tó fọkàn balẹ̀ wà fáwọn akẹ́kọ̀ọ́ tí wọ́n bá wá látọ̀nà jíjìn. Ọ̀pọ̀ akẹ́kọ̀ọ́ jáde wa ni wọ́n ti di ìlú mọ̀ká nídìí iṣẹ́ tí wọ́n yàn láàyò.
Ètò ìgbaniwọlé ti ń lọ lọ́wọ́ nílé ẹ̀kọ́ Olúọmọ Broadcasting Media Academy tó fìkàlẹ̀ sí nọ́mbà 3 Ayọ̀ọ́lá Street, lágbègbè UBA Bank, Olóńkoro, Òṣogbo, nípínlẹ̀ Ọ̀ṣun.
Fún àlàyé sí ẹ pè 07031051831, lẹ́ẹ̀kan sí 07031051831.
Olúọmọ Broadcasting Media Academy,
connecting you to the world.
Ẹ káàbọ̀ sórí ètò.
Mo kí n pé ẹ káàbọ̀ sí ìtẹ̀dó Ọlọ́run ìpè funfun níní. Lákọ̀ọ́kọ́, mo fẹ́ kí ọba àwọn ọba, olùdásílẹ̀ ẹ̀sìn ìpè funfun níní àti ìjọ Ọlọ́run ìpè funfun níní. Orúkọ mi ni Wòlíì Ọ̀dẹ́dọ̀yìn Ọláwùmí Ṣìkẹ̀. Mo kí gbogbo ojú tí ń wò wá, ìwà láàyè Ọlọ́run yóò wà pẹ̀lú yín.
Àmín, ẹ ṣeun púpọ̀. Lẹ́nu àìpẹ́ yìí ni ariwo sọ tó sì gborí ayélujára káàkiri àti orí rédíò àti tẹlifíṣọ̀n àtàwọn ìwé ìròyìn ló ń gbé àwọn ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ tó sì ní nǹkan ṣe pẹ̀lú ìjọ yín.
Ìdí sì nìyí tí màá fi máa tàkùtọ̀ àwọn ìbéèrè lọ́lọ́kan òjọ̀kan sí yín. Àkọ́kọ́ ná, kí lorúkọ ìjọ yín? Kí ni tó dálé lórí?
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Kí sì làfojúsùn yín?
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Lákọ̀ọ́kọ́, mo gba gbogbo ọkàn àwọn ènìyàn sí ìkáwọ́ Ọlọ́run, ọba àwọn ọba. Orúkọ ìjọ yìí ó ní ìjọ Ọlọ́run Ìpè Funfun Nini, tí àwọn kan mọ̀ ní ìjọ Jésù Gbogbo Ọkàn, látinú ẹ̀pìn ẹ̀sìn Ìpè Funfun Nini. Ohun àkọ́kọ́, ìjọ yìí ó ní ìjọ tí ó bèsì lórí, tí ó dúró lórí Ọlọ́run tó dá gbogbo àgbáyé, Ọlọ́run tí ò ní àbàwọ́n, tí ó sì tó sì kórìíra ẹ̀ṣẹ̀, ẹni tí ó ní agbára tó sì ní àṣẹ, tí ò fẹ́ kí àwọn ènìyàn rẹ̀ kó gbégbèsè ayé ẹrú, nítorí pé ọ̀pọ̀lọpọ̀ ló wà láyé òde òní tí ó jẹ́ pé ìgbésí ayé ní ẹrú òun ni wọ́n ń gbé, ọ̀pọ̀ lágbára. Ẹnikẹ́ni tí ó bá sì ti mọ Ọlọ́run yìí gẹ́gẹ́ bí adìẹ òkùnkùn ni tí wọ́n lè pa láti any time. Ọlọ́run yìí wá ní ọ̀pọ̀ ètò fún wa níta agbára, níta àṣẹ, nítẹ̀bùn, nítorí ọ̀fẹ́ àti láti mú wa dé ilé ológo. Ọ̀pọ̀lọpọ̀ ni kò mọ ohun tí a ti torí ẹ̀ dá sílé ayé, tó jẹ́ pé nípa Ọlọ́run yìí ó ń fi ìdí tó fi torí ẹ̀ dá wọn sílé ayé àti agbára tí ó fi fún wọn. Èyí ni ó fi jẹ́ pé Ọlọ́run ìpè tí ọ̀la bá wọn eléyìí, èyí tó wá rán ọmọ rẹ̀, tó rán nínú àwọn ọmọ rẹ̀, torí tí Ọlọ́run dá ọ̀pọ̀ ọ̀kẹ́ àmọ́ yángẹ́lì ni Ọlọ́run dá, ọ̀kẹ́ àmọ́ yángẹ́lì. Ṣùgbọ́n ẹni tí àwọn Kìrìsìtẹ́nì máa ń pè ní Jésù, àwa mọ̀ sí ìwàláàyè ọmọ ní nǹkan. Èyí sì jẹ́ ọ̀rẹ́ ọmọ àti ìránṣẹ́ Ọlọ́run tí àwa ń pè èyí tó jẹ́ Ọlọ́run ìpè funfun nínú ìpè yìí, tí ó sì ń fún àwọn èèyàn rẹ̀ ní agbára. Kò fẹ́ ẹ̀yà kan jù kan lọ, ó fẹ́ gbogbo wa bákan náà. Kì í ṣe pé bóyá nítorí pé mo ti wá láti Israel o, èmi ní ń jókòó lápá Ọlọ́run, tàbí nítorí pé mo ti wá bíbá yìí, èmi ní ààyò Ọlọ́run. No, ẹni tó bá ṣe fẹ́ rẹ̀ tó sì gbọ́ràn sí òní. Ìfojúsùn wa ni láti kárí gbogbo àgbáyé, láti fi hàn pé ẹ̀sìn kan wà o tí à ń pè ní ìpè funfun níní, ẹ̀sìn Ọlọ́run ìpè funfun níní, tó yàtọ̀ sí ọ̀pọ̀lọpọ̀ ẹ̀sìn tí sì ń kọ́ni bí a ṣe lè ní ìfẹ́, ó ń kọ́ni nípa ti agbára, ó ń kọ́ni nípa ti oore ọ̀fẹ́, ó ń kọ́ni nípa ti ìmọ̀ àyà, àti pé kò sí agbára nú àwọn nǹkan kan wẹ́wẹ́wẹ́. Ọlọ́run yìí ti fi àjọba lórí ohun gbogbo tó ọ̀dà òun kálukú ló wá dìtámì ìgbésí ayé tó fẹ́ gbé, ìgbésí ayé bóyá ó fẹ́ jẹ́ pé ń tá a fi jọba lórí rẹ̀ kó máa rúùlù ni, àbí ó jẹ́ pé kó máa rúùlù tí kó máa darí ntọ́lọ́run fi òun jọba lé lórí. Ntí ẹ̀sìn yìí wà fún nìyẹn, àti láti mú ìmọ́lẹ̀ káàkiri gbogbo àgbáyé, ó sì wà ní gbogbo ibi yìí ní ẹ̀sìn yìí wà.
Tó sọ pé ẹ̀sìn ìpè funfun ní yìí, ó yàtọ̀ sí ẹ̀sìn Kìrìsìtẹ́nì.
Ó yàtọ̀ díẹ̀. Ohun àkọ́kọ́, tẹ́ bá wo àwọn Kiriyó, àwọn Kiriyó gbàgbọ́ wípé àgùntàn Ọlọ́run ni àwọn, ṣùgbọ́n ní ìbáyìí àwa gbàgbọ́ wípé àwa ni ajagun ti Ọlọ́run. Inú ẹ̀sìn yìí kì í ṣe tí ènìyàn kàn déédéé wá tí ó sọ pé kìnní tí ó mú èèyàn pa. Kò sí àgùntàn oníwò náà, kò sí tí àgùntàn fàgùntàn ṣe. Ṣùgbọ́n ní báyìí, tó o bá sọ pé ìwọ làjẹ́ láti attack wa nù, láti dojúkọ wa nù, á dojúkọ ẹni, á dojúkọ ẹni. Èyí fi hàn pé a jí ọmọ ìmọ́lẹ̀. A ó sì inú ẹ̀sìn yìí, Ọlọ́run pè yí kórìíra ẹ̀sìn. Tẹ́ bá wo lógo wa, àwọn tó fi wá hàn gẹ́gẹ́ bí ẹ̀sìn, ẹ rí i pé ìyàtọ̀ wà nínú rẹ̀. Lẹ́ẹ̀tì rí ẹ rí ìmọ́lẹ̀ tó dàbí light níbẹ̀rẹ̀, èyí tó sọ pé Ọlọ́run yìí o, ó jẹ́ Ọlọ́run tó fúnni ní tí ò lẹ́sẹ̀, tí ò ní nǹkan kan, tó ní agbára, tí ń bá àwọn èèyàn gbé, tó sì dá gbogbo gbogbo tó wà láyé, òun ló dá nípasẹ̀ rẹ̀ láti dá ohun gbogbo. Òun ni. Tẹ́ bá wá wo orí rẹ̀, ẹ rí n tá a pè ní ọ̀rọ̀, ẹ wà rí idà lórí ọ̀rọ̀ yẹn. Òun ni à ń lò nínú ìpè yìí. Èyí ni ohun tí gbogbo nǹkan tí ìpè yìí dáyé lórí tó wà, tí àwọn ọmọlẹ́yìn Kírísítẹ́nì, ọmọlẹ́yìn Kristi ń lò, tí wọ́n ń pè ní Báíbù páàtì ẹ̀ ẹni ọ̀pọ̀ ọ̀rọ̀ títí wá tóbi jù bẹ́ẹ̀ lọ. Nínú ẹ̀ ní idà wà, nínú ẹ̀ ní gbogbo ẹ̀ rí idà lórí ẹ̀, èyí tó túmọ̀ sí irinṣẹ́ ìjagun tẹ̀mí ní òde ẹ̀mí. Bá a ṣe ń jà lóde ayé, bẹ́ẹ̀ náà ló wà ní òde ẹ̀mí, ó wà ń bẹ̀. Ẹ rí àdàbà, èyí tó túmọ̀ sí ẹ̀mí Ọlọ́run tòótọ́. Ìkó tó rí pé nínú ìpè yìí, ọ̀pọ̀lọpọ̀ ohun ìjìnlẹ̀ òní ó wà nínú ìpè, ọ̀pọ̀lọpọ̀ ohun tí wọ́n kọ́. Ọlọ́run sọ fún wa nínú ìpè yìí pé 20 ìdá 27 ohun tí òun dá, àwọn ènìyàn mọ̀ ọ́n. Ṣùgbọ́n àwọn èèyàn tí wọ́n mọ̀ yẹn, ẹlòmíì bóyá ìwé títí àwọn mùsùlùmí lọ́kà, Yóò ti rò pé o mọ gbogbo rẹ̀, kò sí 27% òsì ń bẹ̀. Ẹlòmíín mọ ìwé tí àwọn Kìrìsìtẹ́nì ló wà, yóò ti rò pé o mọ gbogbo rẹ̀, bẹ́ẹ̀ 27% kò sí ń bẹ̀. Nínú ìpè yìí, a ti mọ ibi tákùdá àyà wa, a mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ ayé ló wà níbi ayé tí a wà yìí. A mọ̀ pé àwọn ẹranko tán lè dè ènìyàn wà. A mọ̀ wípé oríṣi nǹkan sì tún bẹ lágbede méjì, lágbo méjì ọ̀run. A mọ ayé tí ń bọ̀, a mọ̀ pé kò tí ì tó àkókò láti fún ayé láti parí. Ọ̀pọ̀lọpọ̀ ohun tí ó jinlẹ̀ ní Ọlọ́run fi ń fi hàn wá, tó sì ń pè wá sí ìwà mímọ́, ìwà mímọ́, àti pé láti lu àṣẹ, láti darí, láti mọ kí àwọn èèyàn mọ̀ kán mọ tí Ọlọ́run torí ẹ̀dá wọn wá sí ayé. Kì í ṣe wípé kéèyàn kan believe pé ẹnìkan tó ti kú, tó ti kú tipẹ́ tipẹ́ tipẹ́, òun ni ó sì máa darí ohun títí títí àkókò. Inú ẹ̀sìn yìí nímú ìmọ́lẹ̀ bá ọ̀pọ̀lọpọ̀, tí sì ń tan ìmọ́lẹ̀ fún àwọn ènìyàn.
Ṣé ẹ̀yin ò lo Bíbélì kọ́ lẹ́yìn ń lò nínú ìjọ yẹn?
Páàtì Bíbélì wà ńbẹ̀, ṣùgbọ́n ọ̀rọ̀ ni, nítorí pé a gbà.
Bíbélì gan kọ́ ni ojúlówó.
Ọ̀nà ọ̀rọ̀ la máa ń pè É, ọ̀rọ̀ làwọn ń pè tiwa, ọ̀rọ̀ òun ni à ń pè.
tẹ́ ń lò. Àwọn wo ló ṣàkójọ ọ̀rọ̀ tẹ́ ń lò?
Ó jáde láti ẹnu Ọlọ́run alààyè fúnra rẹ̀ nípa àṣẹ àwọn wòlíì rẹ̀ àti àwọn ẹni ẹ̀mí. Ìyẹn àkọ́kọ́. Aláì apá títí ẹ̀ náà sọ apá nǹkan bí Ọlọ́run ṣe dá ayé, bó ṣe dá ọ̀run. Ó sọ nípa ìgbésí ayé ọmọ ènìyàn, ó sọ nípa ìfẹ́, ó sọ nípa àwọn áńgẹ́lì tó ń bẹ ní ọ̀run, ó sọ nípa ohun tí àwọn mùsùlùmí ń sọ tí wọ́n pè ní Allah. Ó sọ ìyàtọ̀ tó ń bẹ láàrin Allah àti Èṣù àwọn tí àwọn ẹlẹ́sìn ìbílẹ̀ ń bá, àti Ọlọ́run àwọn Ísírẹ́lì àti Ọlọ́run gbogbo àgbáyé, àti ìyàtọ̀ tó ń bẹ. Ó sọ nípa bí èèyàn ṣe lè gbé ìgbésí ayé. Ó sọ nípa àwọn iṣẹ́ àmì iṣẹ́ ìyanu tí Ọlọ́run ti yìí ti ṣe, tí ààrí àkọsílẹ̀ rẹ̀ nínú ìwé mímọ́ gan, nínú ìwé tí àwọn oníwà onígbẹ àwọn méjèèjì tán gbàgbọ́ pé kẹ́ni. Ó sọ nípa ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló wà nínú rẹ̀. Kò sí nǹkan tó ní í ṣe pẹ̀lú ìgbésí ayé tí ayé yìí, tí ayé tí ń bọ̀ àti ayé mìíràn, torí pé ayé mìíràn ni nínú ayé tá a wà yìí, ayé ń bẹ nínú ayé. Àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹ̀dá ni wọ́n ń rìn kiri, ṣùgbọ́n nítorí ipá àrí wọn, a lè sọ pé wọn kò sí. Ṣùgbọ́n àwọn àwa tí Ọlọ́run sí lójú tó fún wa ní oore ọ̀fẹ́ láti wọn, a mọ̀ pé wọ́n wà, a mọ̀ bí wọ́n ṣe máa ń rìn, a mọ̀ àkókò tí wọ́n ń rìn. Nípa àwọn èṣù, nípa àjẹ́, nípa akẹ́ni, oríṣiríṣi ọ̀hún kan ló kọ̀ǹpa rẹ̀. Ó sì ní agbára gẹ́gẹ́ bí àwọn yòókù sì mọ̀. Èyí ní agbára tí wọ́n bá ka ọ̀pọ̀lọpọ̀ àwọn ìwé tí àwọn láwọn kọ yẹn tí wọn ò rí solution. Bóyá òun ní orílẹ̀-èdè yìí, ẹ̀sìn mẹ́rin ló wà. Ẹ̀sìn àkọ́kọ́ ní ìpè funfun ní ẹ̀sìn ní ẹ̀sìn táwa wà yìí. Ẹ̀sìn ẹlẹ́ẹ̀kejì ní ẹ̀sìn títí ìmọ̀líle àwọn oní mùsùlùmí. Ẹ̀sìn ẹlẹ́ẹ̀kẹta ní àwọn kiriyó, àwọn kírísítẹ́nì. Ẹ̀sìn ẹlẹ́ẹ̀kẹrin ni àwọn oní ìbílẹ̀ tí wọ́n pera wọn ní àwọn traditional, àwọn tó pera wọn ní pé àbáláyé. Àwọn náà pè lábàláyé ní èdè tiwọn. Àwọn ò believe pé àbáláyé, nítorí pé ọba tó dá ìpè yìí, wọ́n bá òun láyé ni. Àwọn náà àdábọwọ́ ní àwọn kìíní yẹn.
Ẹ máa ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ tiyín mà ní. Ṣé ìjọ congregation, ìjọ church òní tiyín ni àbí Religion?
Temple ni. Religion ni. Lábẹ́ religion yẹn, a tún wá ní a ní temple. Ìyẹn ni pé there are many ọ̀pọ̀lọpọ̀ Ọlọ́run wa.
Ibi tá a wà yìí, temple ní báyìí àbí church?
Temple ni.
Kì í ṣe church.
Temple ni. Àwọn Kìrìsìtẹ́nì ni wọ́n ń lo tẹ o church. Àwa ń tiwa, temple la máa ń pe ọ̀dọ̀ tiwa. Temple ni a ní káàkiri. Èyí fi hàn ìyàtọ̀ tó wà láàrin wa àti àwọn ẹlẹ́àkọ́kọ́. Ẹlẹ́ẹ̀kejì ni wípé a ò ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Ní ojú ènìyàn, wọ́n sọ pé àwọn á rò pé bóyá ẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Ọlọ́run yìí ti wà ní ìgbà kan rí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn tí wọ́n bá wọn nínú àwọn ẹ̀sìn àjòjì, ẹ̀sìn tí wọ́n pè yẹn, ló jẹ́ pé ọmọ ìmọ̀lẹ́ Ọlọ́run ìpèpè ní fún ni wọ́n. Tí ọba ẹni tí ọba ti rí bàbá àgbà tó yọ sí i, tó wọṣọ funfun, tí irun orí ẹ̀ funfun, tí ó yọ sí i, ọmọ ẹ̀sìn yìí ni. Béèyàn bá bára rẹ̀ nínú aṣọ funfun, ọmọ ẹ̀sìn yìí ni.
Lójú àlá.
Lọ bóyá lójú àlá, lójú ràn tàbí tán, ọmọ ẹ̀sìn yìí ni. Bí ènìyàn bá gbàgbọ́ nínú àwọn áńgẹ́lì, ẹ̀sìn yìí ni ń lo áńgẹ́lì. Ó gbàgbọ́ nínú àwọn ẹ̀dá kan tán jẹ́ àwọn ẹ̀dá ẹ̀mí, ẹ̀sìn yìí ni ń lo ẹ̀dá ẹ̀mí. Irinṣẹ́ ìjagun tẹ̀mí, ẹ̀sìn yìí ni ń lò. Ìmọ́lẹ̀ àti òye, ẹ̀sìn yìí ni ń lò láti sọ àwọn nǹkan tí yóò ṣẹlẹ̀ àti tó ti ṣẹlẹ̀ àti tí ń bọ̀ á ṣẹlẹ̀. Ìran ọjọ́ iwájú, ẹ̀sìn yìí ní ń lò. Kò sí ẹ̀sìn tó lè wí pé òun lè sọ ìran ọjọ́ iwájú, òun lè sọ ohun tí yóò ṣẹlẹ̀ tó ẹ̀sìn yìí. Nínú ẹ̀sìn yìí ní ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn tí ń mú òye wọn, òye wọn. Ọ̀pọ̀lọpọ̀ kan máa ń tọ́gbà kọ̀mẹ́ntọ́ yọjú sí ni. Ọ̀pọ̀lọpọ̀ ní tó jẹ́ pé bàbá inú pè yìí ló fara hàn Tí wọ́n wá ń wòra wọn pé bóyá àwọn ti di mùsùlùmí torí pé òye rẹ̀ kò yé wọn. Ìwé mímọ́ títí àwọn ọ̀dà sọ pé tí Olúwa Ọlọ́run wa lóhun ìjìnlẹ̀, ohun tá a fi hàn ní tiwa àti ti irú àwọn ọmọ wa.
Ìwé mímọ́ wo ló sọ yẹn?
Ní ti inú àwọn báyìí, inú àwọn títí kirikiri yó.
Kristẹni.
Ṣùgbọ́n nínú ìwé tí ó jẹ́ pé nínú ìwé ọ̀rọ̀ tí àwa ń lò, ó sọ wípé òun ni Ọlọ́run tó dá ohun gbogbo ní gbogbo, tó dá ohun gbogbo lákòókò gbogbo, tó dá ohun gbogbo, tó mọ ohun gbogbo. Òun ni Ọlọ́run òye, òun ló dá ohun, lẹ́yìn òun kò sí ohun kankan. Iná ni Ọlọ́run títí ìpè tó sì wà. Kò sí ẹni tí ó ń gbègbè sí ayé àlàáfíà, kò sí ẹni tí ó ń gbègbè sí ayé ìwà mímọ́ tí ò jẹ́ wípé ọmọ Ọlọ́run ìpè yìí ni wọ́n kàn yọjú ràn lọ síbẹ̀ yẹn ni. Àfi ẹni tí ó bá jẹ́ pé ẹsẹ̀ ló dì mọ́wọ́. Ẹnikẹ́ni tí Ọlọ́run dá tó dá wọn wípé kí wọ́n gbé ìgbésí ayé tí ó wu ohun Ọlọ́run, inú ẹ̀sìn yìí ni wọ́n wà ní àlàáfíà. Ẹnikẹ́ni tí kò fẹ́ kí ayé kan dédé mú un, kan dédé pa wọn, kí àwọn kan sọ pé àwọn ẹlẹ́yẹ, ẹyẹ wà fún ènìyàn láti jẹ ni, káwọn sọ pé àwọn lẹja, káwọn sọ pé àwọn ní agbára kan. Nínú ẹ̀sìn Ọlọ́run ìpè fúnni ni kò sí agbára nídìí agbára kankan. Òun ló ní agbára, kò sí agbára ní ẹni tó bá ti ní Ọlọ́run ẹ, ó fi wá sí ọba lórí wọn ni ẹni agbára láti control wọn, láti darí wọn, láti mú wọn wá sí abẹ́ àtẹlẹsẹ̀. Ìyẹn ni pé ní ti iṣẹ́ ọwọ́ mi, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ti sọ, ẹ pàṣẹ fún mi. Ìyẹn ni pé a ní agbára láti pàṣẹ fún gbogbo ohun tí Ọlọ́run dá láti gbọ́ sí wa. Nípa oríṣiríṣi ọ̀nà ni bàbá ti máa ń bá wa sọ̀rọ̀ láti sọ̀rọ̀ nínú ẹ̀sìn Ọlọ́run ìpè fún ni yìí.
Ẹ ṣé gan ni. Mo máa ń rò wípé Kristẹni nìyẹn ni o tipẹ́tipẹ́. Bí Ọlọ́run ló ní kí n wá fún ìfọ̀rọ̀wánilẹ́nuwò tòní tó jẹ́ kó yé mi pé ẹ yàtọ̀ sí Kristẹni.
Ayàtọ̀, ọ̀pọ̀ ọ̀nà ní àgbà yàtọ̀. Ohun kan tó kàn dàbí pé wọ́n fẹ́ pawápọ̀ ó ní wípé wọ́n gbàgbọ́ nínú ohun Jésù, of which táwa gbàgbọ́ nínú Kristi, tí àwa sì believe pé òun ni à ń pè ní ìwàláàyè ọmọ oníǹkan alágbára, ọmọ Ọlọ́run.
Ọ̀tọ̀ lórúkọ tẹ̀yìn mọ Jésù sí.
Ìwàláàyè ọmọ oníǹkan la máa ń a lè pè ní Jésù. Àyíká ti bí mílèrè pé ó ní àwọn ọmọ Israel, ó ní Yéṣùà ni wọ́n máa ń pè. Mo ní ìwọ tó ń pè Yéṣùà àtàtà ń pè ní ìwàláàyè ọmọ nìkan, ta ló ṣiṣẹ́ fún jù? Ọ̀pọ̀ òkú lolúwa ti tọwọ́ mi jí, ọ̀pọ̀ afọ́jú ló ti ríran.
Láwọn òkú tó ti kú.
Tó ti kú, tó confam tó ti kú, àwọn odi àwọn ti rí jẹ́ Bọ́sẹ̀ ọmọ ọmọdé kẹ́ni ó kú toyúntoyún ni, wọ́n sì gbé wá sórí òkè.
Tó yẹ pé lọ́sípítù wọn ti confirm ẹ̀.
Àwọn ìyá rẹ̀, ìyá ọkọ rẹ̀ tó gbé wá, ó sì wà láyé báyìí, mẹ́mbà ni. Olúwa sì jí dìde. Ọmọlára òkú ni, Olúwa jí dìde. Mẹ́mbà wa ìyá Samuel lẹ́pẹ́ẹ́, ọmọ rẹ̀ òkú ni, Olúwa jí dìde. Ìyá Fálọlá nífi ní Mọdákẹ́kẹ́, ṣéun rẹ̀ kú ni, Olúwa jí dìde. Mélòó la kà? Bẹ́ẹ̀ náà ni àwọn ọmọ Ọlọ́run pè fún ni ní ti yòókù. Ṣé ti ta fọ́jú ni? Ṣé ti tó di ni? Ṣé ti wèrè? Even though ní ibi tán pè ní orírun wọn ní Ọ̀yọ́, Olúwa wo wèrè níwájú ààfin yẹn. Olúwa ti jẹ, kì í ṣe pé wọ́n yá ní mọ́dẹ́.
Ààfin Aláàfin Ọ̀yọ́.
Aláàfin Ọ̀yọ́ níwájú Sọlá Ọlọ́ọ̀fẹ́, ó ti ya wèrè fún ọ̀pọ̀lọpọ̀ ọdún. Ibẹ̀ la lọ láti mú ìyìn rere Ọlọ́run ìpè fún ni lọ síbẹ̀. Olúwa sì wo, a sì jí, Olúwa sì jí dìde. Ní Benin Republic, ọ̀pọ̀ wèrè lolúwa kò ní Benin Republic tá a dẹ̀ ní clip nínú ọjà wọn tó wò ọ̀pọ̀lọpọ̀ bẹ̀ láti sọ lórí àwọn èròjà. Kò sóòsà o, kò sí agbára kan o, mo gbé agbára wọn mi. Àwọn kan dẹ̀ wá láti wá tẹ́, láti wá dẹ́ wọn wò. Wọ́n wá, ó sì wá láti máa fọ̀rọ̀ wá ibẹ̀ láti colonize wọn pẹ̀lú agbára Ọlọ́run pé fún mi láti ṣe ìbọn wọn nínú ìpè yìí. Olúọdẹ tó yẹ pé oògùn ni máa ń ṣe, ó ti di kan nínú àwọn ìránṣẹ́ Ọlọ́run ìpè funfun ni nínú ìpè funfun ni níta agbára, ní ti tàṣẹ, ní ti pípàṣẹ fún òjò tó fẹ́ràn pé kó dúró, tó sì dúró ńbẹ̀. Agbára Ọlọ́run ìpè funfun ni ní ọ̀pọ̀lọpọ̀ nǹkan. Ní títí ìran tó dájú, inú Ọlọ́run ìpè funfun ni náà wà. Kò sí ìran tí wọ́n lè fi wé Ọlọ́run ìpè funfun ni. A ò sọ ọ̀rọ̀ tí yóò sí pé tá a sọ̀rọ̀ síta nínú ìpè Ọlọ́run ìpè funfun ni kó mọ̀ wá sí ìmúṣẹ, of which sẹ́yìn náà ti rí ní ọ̀nà tí Ọlọ́run ìpè yìí bá sọ̀rọ̀, ó mú ṣẹ, ó dẹ̀ ń tì lẹ́yìn. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà láti tún pàṣẹ gbẹ́tẹ́ sọ pé tí a bá rí àwọn tó rò pé àwọn ńlá ṣẹ, kájọ wá sọ fún wèrè tàbí òkú pé kó jíǹde. Ọlọ́run tó bá jí dìde kí wọ́n máa ṣe, Ọlọ́run tí ó bá jí dìde kán bí àwọn pásọ wọn lórí dànù. That is it. Ibi tí Ọlọ́run yìí.
Pé ó dá yín lójú débẹ̀ pé òkú tó bá kú báyìí, tẹ́ ẹ bá wà níwájú ẹ̀.
Òkú tó bá rí tó bá kú báyìí, tí a bá mọ̀ wọn jọ tí ì ṣe tàbí Ọlọ́run lè tí ì ṣe pé bọ́yá ẹ̀ṣẹ̀ láti gbẹ́ nìkan wá sí wá ní ọ̀dọ̀ wa, afọ́jú ni. Bó ṣe gbé wá, Orúkọ Jésù, Olúwa sọ fún mi pé ó ní ẹ̀ṣẹ̀ tí ó jẹ́wọ́. Olúwa lọ́wọ́ lẹ́ṣẹ̀ tí ó jẹ́wọ́. Orúkọ Jésù, Olúwa sí mi. Mo rí arábìnrin kan tó wọ white délẹ̀, tó kun sáré, tó dẹ̀ darún ẹ̀yìn. Mo wá júwe ta nìyẹn. Ó ní ọmọbìnrin kan tó ṣèṣì kú lọ́wọ́ ni. Ọlọ́kẹ́jì ẹlẹ́ẹ̀kejì, ó sọ pé Olúwa pé ìdí nìyí tóun fi jẹ́ kó wà bẹ́ẹ̀, ṣùgbọ́n wọ́n la ojú ẹ̀ fẹ́rẹ́fẹ́, á sì gbàdúrà fún ojú ẹ̀ sílẹ̀. Ó ní kó lè jìyà ẹ̀ṣẹ̀ rẹ̀. Àwọn kan wà tó yẹ pé ìbínú Ọlọ́run ìpè fún ló mú wá, ó lè sọ pé òun ò ṣe, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ tọ́lọ́run pè fún náà tó báyìí ló máa ṣe, yóò ṣe bẹ́ẹ̀ náà. Ṣé títí àwọn alárùn ẹgbà àwọn oní coronavirus, àwọn HIV láfẹ́sọ ni, àbí arábìnrin tí ò lójú awẹ́ tí wọ́n dẹ̀ gbé wá sínú Ẹ lákìrìbòtò nínú Ọlọ́run pè fún, tó sì gbàdúrà, tó sì wòsàn.
Lákìrìbòtò.
Ọ̀pọ̀lọpọ̀ sẹ́ẹ̀rí, ọ̀pọ̀lọpọ̀ lára ọ̀pọ̀lọpọ̀, 97% of what tí mo ti sọ yìí, ó ń bẹ online tí gbogbo èèyàn láti rí. Àwọn èèyàn yìí sì wà láyé, tó sì tún pọ̀ lọ tí mi ò lè kà tán. Àwọn bá ṣe nǹkan kan ní Mọdákẹ́kẹ́ ní recently tá a pè ní ìkórajọpọ̀ àwọn ọmọ Ọlọ́run ìpè fún ní káàkiri àgbáyé recently. Ibẹ̀ ni oníkálukú ti ń jáde. Ẹni tó pé ọmọ òun ò lè rìn o nígbà tó ń débi o, afọ́jú lòun o, amúkùn lòun o. One of agbẹjọ́rò tí wọ́n bá ní lọ, wọ́n ní àwọn ọmọ pẹ́ẹ́sì wọn pé táwọn ti kọ bẹ́ẹ̀ náà ni àwọn oníròyìn, torí pé oníkálukú ń sọ ohun tí tẹ́ bá bí ọ̀pọ̀lọpọ̀ ọmọ Ọlọ́run ìpè fún ni nípa agbára, nípa àṣẹ, nípa orí ọ̀fẹ́, nípa tó ṣe nínú ayé wọn náà fi di ọmọ ìmọ́lẹ̀ tí Ọlọ́run pè fún. Gbogbo àwọn mẹ́mbà ta ní ní òkè òkun, ta ní ní káàkiri, nípa ohun tí Ọlọ́run yìí ṣe fún wọn ni wọ́n fi join Ọlọ́run pè fún. Ó sì máa ń fi ara hàn yẹn, yóò fara hàn pé òun ni Ọlọ́run tó dá gbogbo àgbáyé. Ọ̀pọ̀lọpọ̀ kàn sí ẹ̀sìn ẹlòmíì pera rẹ̀ ní Kiriyó, Jésù ò yọjú sí rí o. Ẹlòmíì pera rẹ̀ ní mùsùlùmí, bẹ́ẹ̀ sì ni ànábì ò farahàn rí. Ẹlòmíì sì pera rẹ̀ ní ìbílẹ̀, kò rí Ṣàngó rí, kò rọ́ yarí, kò rọ́ bàtà. Èmi ti rí Ọ̀rúnmìlà wọn rí, èmi ti rí rí, mo lè júwe rẹ̀.
Ẹ rí Ọ̀rúnmìlà rí? Bó ló ti rí? Ìyẹn pupa ní àbẹ́yẹn funfun?
Èèyàn dúdú ni, dúdú ni, ó dẹ̀ ga sọ́sọ́rọ́, ó dẹ̀ wọ kíní white nígbà. Èmi ti rí rí, èmi rí gbogbo àwọn tó ti kú yẹn mọ́ wọn, ọ̀pọ̀lọpọ̀ Ọlọ́run wọn, èmi lè júwe rẹ̀ fún wọn. Nígbà táwọn ọmọ Orímọládé ń sọ pé kiri, èmi rí Orímọládé rí, mọ́ bó ṣe rí, mo ti bá pàdé rí.
Lójú àlá.
Lójú nínú ìran, á pè é ìran, màá rí wọn ní gbogbo táwọn fẹ́ ń bọ, gbogbo ẹ̀ ló ti rí, mo ti rí. Ẹnìkan ò lè máa fi igba arúnmọlẹ̀ dẹ́rù bà mí níbi kí mi ní mo ti lọ. Igba arúnmọlẹ̀ tẹ́mi ti gbé mi látọjọ́ wo ìhàn lè máa fi dẹ́rù bà wá. Àwa ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n wà láyé ìsìn ní ìsìn táwọn láyé ìsìn tó bá jẹ́ pé lákòókò igba arúnmọlẹ̀ wọn tọ́pọ̀ ní igba arúnmọlẹ̀ yìí ní ọbẹ̀, wọ́n máa bọ ọ̀pọ̀lọpọ̀ àwọn ìránṣẹ́ Ọlọ́run pè fún yín, nítorí pé níta agbára, níta àṣẹ, wọ́n pọ̀ ju gbogbo àwọn tí àwọn ṣẹ̀ṣẹ̀ mú ṣẹ̀ṣẹ̀ ń bọ̀ lọ. Èmi ti dé odò kan pè ní Ìsàsà.
Ah, lọ́nà
Ní tó wà ní ọ̀rí àwọn Ọ̀ṣun ṣèṣì yẹn.
Lọ́ṣun.
Ọkùnrin ní olú odò tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, ó dẹ̀ ga, ó dẹ̀ jẹ́ èèyàn dúdú, ó dẹ̀ sanra, kò sanra pọ̀, sọ́sọ́rọ́ báyìí, ó dẹ̀ ga, èèyàn gíga ní dúdú dúdú ni. Mò ń ṣe Olúwa ní ká gbàdúrà, mò ń ṣe iṣẹ́ ìtúsílẹ̀ fún arábìnrin kan. Ibẹ̀ ló ti ọ̀dọ́ rẹ̀ náà ti gba ọmọ yẹn, ibẹ̀ ló ti yọjú, ló mú ajá lọ́wọ́, ajá yẹn àti nǹkan bíi olóńgbò báyìí ló dẹ̀ mú lọ lálùlé nǹkan, mo lùlé nǹkan lórí. Mo ti dénú ọ̀gbun odò rí, mo máa ti ń ṣẹlẹ̀ nínú odò. Èmi Èmi mọ̀ pé Yemọja wà, èmi mọ̀ pé ìlú wà, táìmù kan wà, àwọn ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn ìránṣẹ́, àwọn ìyàwó ìránṣẹ́ Ọlọ́run àtàwọn ọmọ tá a ṣe lè fáǹsì, àwa gbé mi lọ sí inú ọ̀gbun odò.
Nísàlẹ̀ odò.
Mo dá sọ pé ọ̀pọ̀lọpọ̀ ọmọ wa tá a rán wá sáyé ní wọn ò jẹ́ kán padà láti inú ẹ̀sìn Ọlọ́run fìfún ni nìyẹn, pé wọn ò jẹ́ kán padà, pé wọ́n ti tú wọn sílẹ̀. Èmi ti débẹ̀, mo ti tètè tú àwọn àjẹ́rí nígbà tí mo wá sí, tí mo fi wà lóṣogbo nígbà yẹn. Èmi mọ Olúwa fi àwọn àjẹ́ tó wà ń bẹ̀. Ibẹ̀ ni mo ti mọ̀ wípé àwọn méjì nínú àwọn tí wọ́n máa ń ṣe fíìmù yẹn, àjẹ́ pọ́nbélé ni wọ́n tán kàn sọ pé àwọn ń sọ̀sùn. Kò sí tán pè lẹ́yẹ funfun, ẹyẹlẹyẹ jẹ́ àjẹ́ lájẹ́ jẹ́ kò rán àjẹ́ kan ìjẹ́ ènìyàn, ẹ̀jẹ̀ náà máa ń mú wọn ìjẹran, ẹ̀jẹ̀ lájẹ́ máa ń jẹ́. Nbẹ̀ ni mo ti bá nínú ìpàdé wọn, àwọn arábìnrin méjèèjì yẹn tán pa àwọn ìsàjẹ́, irọ́ náà ń pa, àjẹ́ ni wọ́n. Tí mo ibẹ̀ ni mo ti rí ọ̀pọ̀lọpọ̀ òní, mo ti rí ẹranko tó di ènìyàn rí tó sì ń bá àwọn ènìyàn ní àjọṣepọ̀. Ọ̀pọ̀lọpọ̀ ohun tí Ọlọ́run ti fi ìran Ọlọ́run pè fún ní ti fi ìran ran èmi, bàbá náà bàbá wọn ò rí tí wọ́n kàn ń tẹ̀lé wọn, nítorí afọ́jú ni ẹni tí ò rí ìran nínú ẹ̀mí. Afọ́jú ni ibi tí wọ́n bá ní kọ́ tọ̀ ní ọmọ tọ̀. Ọ̀pọ̀lọpọ̀ oríta tẹ̀ ń gbà lọ ilẹ̀ ní ohun odi ẹ̀mí rìn, àwọn odi ẹ̀mí rìn kọjá. Àwọn òòṣà, àwọn odi ẹ̀mí kan wà tó ń pè ní ọ̀rọ̀ àpáta, ọ̀gá ní gíga. Ọ̀pọ̀lọpọ̀ àwọn odi ẹ̀mí máa ń báyìí náà ṣe rí lábẹ́ rẹ̀, àwọn náà tún máa ń worship ẹ̀ ní. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń pera wọn ní Onígbàgbọ́ tí wọ́n ń dúró lórí àpáta yẹn hàn ní agbára àti ilé odi ẹ̀mí àpáta jáde. Odi ẹ̀mí àpáta ló possess ọ̀pọ̀lọpọ̀ wọn.
Ọ̀rọ̀ inú àpáta.
Ọ̀rọ̀ yẹn ló possess wọn. Ọ̀rọ̀ yẹn ló possess wọn. Ọ̀pọ̀ tó àwọn tó ní agbára láti lé ọ̀rọ̀ àpáta jáde, wọn ò tó nǹkan, kò sí nínú àwọn tó wà níran yìí. A ti gbé mi lọ sí ọ̀pọ̀lọpọ̀ orí àpáta yìí tó dúdú. Mo ti débì kan rí, arákùnrin kan wá gbàdúrà ní orí àpáta, à ń pè bẹ̀ ní Èrìò ní
Lẹ́kìtì.
Ní Èkìtì. Arákùnrin kan wá gbàdúrà, Olúwa sọ pé ọ̀rọ̀ àpáta ló ń sìn níbi tó ń sìn yìí, agbára kan ló ń sìn. Mo dẹ̀ gbàdúrà fún pé Olúwa ní kó lọ rí lọ́dẹ̀ rí lọ́dẹ̀ pé ó lóun gbọ́ tán pé tán bá ti gbàdúrà tó lọ́rọ̀ kan yọ ní òní Ṣàngó Ọya o, ọjọ́ 3 lọ́dẹ̀ ló ń bẹ̀. Mo ní ọ̀pọ̀lọpọ̀ yín afọ́jú lẹni tí ọmọ Ọlọ́run ìpè fún wọn ni èyí tó jẹ́ ìmọ́lẹ̀ ọ̀pọ̀ àdìtú. Àwọn ẹ̀dá ẹ̀mí kan wà tí wọ́n máa ń rìn kiri, èèyàn náà máa ń jẹ bẹ́ẹ̀, inú àgọ́ ènìyàn náà sì máa ń fi ṣe ìtẹ̀dó tí wọ́n bá ń lọ báyìí, tí ènìyàn bá ti ní ààbò tó bò. Ìdí ìlà fi máa wò pé ẹni tí ó bá ti ní agbára tó bò lórí, oúnjẹ fún àwọn ẹ̀mí òkùnkùn ni. Wọ́n lè dédé wá kán dá orí, wọ́n lè dédé wá kán máa bá àwọn èèyàn sùn, oríṣiríṣi nǹkan. Kò sí tí Ọlọ́run dá tí kò jẹra wọn. Ẹja ń jẹja sanra, ènìyàn ń jẹ́ ènìyàn. Ọ̀pọ̀lọpọ̀ mò ń ṣẹ̀sìn báyìí, mò ń ṣẹ̀sìn báyìí. Ọ̀pọ̀lọpọ̀ ìtẹ̀dó tẹ́ ẹ ti ń rí ọ̀pọ̀lọpọ̀ tí èrò ń pọ̀ yẹn, àwọn agbára kan ni wọ́n ń lò. Kì í ṣe pé èrò wọn dédé pọ̀. Ọ̀pọ̀lọpọ̀ àṣírí ayé láti mú àwárí. Ìní ìta dé Jordan, ibi tí wọ́n sọ pé Kristi tí Kristi wàhálà yọmọ nìkan tó ti dìde adébẹ̀, ọ̀tọ̀ ní ta bá ń bẹ̀ adẹ̀gbàgbà àwọn mi, nítorí pé ohun kan yẹn ò sí ń bẹ̀ mọ́. Mo dé ibi tí wọ́n ń pè ní òkun dúdú.
Black Sea.
Dead Sea, Òkú òkun and Dead Sea.
Dead Sea. Òkú òkun.
Mo débẹ̀, mo gbé agbára wọn mì, ó wà níbẹ̀. Mo dé river Sea of Galilee, mo débẹ̀, agbára wọn mì. Ibi tí kan ti gbé Kristi, tí Kristi gangan tó ti tó kú, bí tán ti ṣe sí, ó ní pé Ọlọ́run ò sínú òkú, ẹ má fi bíbà ìgbàdúrà agbágbára wọn mì. Ọ̀pọ̀lọpọ̀ ìrìn àjò yẹn làwa ti rìn. Èmi ti dé kínní rí kínní London Tower and London Gate. London Gate is for nida nínú òbí kẹyìn alọbẹ wọn gbé kínní agbágbára wọn mi.
London Bridge.
Ọ̀pọ̀lọpọ̀ ọbí láti dé nínú ayé. Ọ̀pọ̀lọpọ̀ ọbí mo ti dé Mẹ́kà rí nínú ẹ̀mí.
Òkè nínú ẹ̀mí.
Nínú ẹ̀mí tí yóò gbọ́ àwọn yẹgbẹ́, mo dé ní ojú ara ni o. Nínú ẹ̀mí mo ti dé Mẹ́kà rí.
Àwọn ibi tẹ́ ẹ ti ń sọ látàárọ̀, ẹ gun bàálù lọ bẹ̀ ni.
Mo Débẹ̀, mo gun bàálù lọ bẹ̀, mo débẹ̀ tí mo dẹ̀ touch gbogbo àwọn abẹ.
Ṣùgbọ́n ní ti Mẹ́kà, ẹ gun bàálù.
Mo lọ nínú ẹ̀mí ni. Mo lọ nínú ẹ̀mí ni.
Lásìkò tẹ́ ẹ lọ́hùn, ẹ wà ní Nàìjíríà.
Mo wà ní Nàìjíríà, mo dẹ̀ lọ nínú ẹ̀mí, mo ti débẹ̀ rí. Mo máa ń rú ẹyẹ tí wọ́n sè, mo máa ń tán pè ní Ọlọ́run wọn. Mo máa àti gbé mi tètè tó bẹ̀ tí mò ń rìn lọ, tí mo rí pé wọ́n kéèjì ibì kan. Áńgẹ̀ tó wá mú mi lọ ní kí n wò, mo wá wò pé ta ló wà níbí? Ó ní ojúbọ Allah rí. Mo wá pé Allah, mo ní yìí, èyí ni Ọlọ́run. Ó ní ìyàtọ̀ wà láàárín Ọlọ́run àti Allah. Ó ní kí n wò, ó ní òrìṣà tí máa ń mu ẹ̀jẹ̀ ni. Ó ní ìdí nìyí tẹ́ fi rí àwọn ẹ̀sìn alákatakítí bẹ́ẹ̀ tí wọ́n ò lè mọ̀, tó bá ti mọ̀ ọ́n báyìí yóò ṣe gìrìgìrì. Mo ṣe clip ẹ̀ jáde. Ó ní lọ sọ fún wọn nínú ayé o pé òrìṣà yìí, òrìṣà tí máa ń mu ẹ̀jẹ̀ ni o, ṣùgbọ́n wọn ò lè mọ̀. Ẹ sọ fún wọn, wọ́n fẹ́ pa yín ni, torí pé ọmọ ń possess ni, òrìṣà mu jẹ ní. Ìdí nìyí ẹ kò sí ẹni tẹ́ ẹ sọ fún o, wọ́n sọ pé wọ́n yarí ni, ṣùgbọ́n agbẹ́mi débẹ̀. Ìtẹ̀dó rẹ̀, àwọn ọ̀pọ̀lọpọ̀ òkú náà, òkú tó ti gbẹ náà stand bẹ́ẹ̀ tí wọ́n ń kú lọ, tọ́dẹ̀ jẹ́ ìtẹ̀dó ìwárìrì. Ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan yìí iná ti ìníbẹ̀ ibẹ̀ láti dé rí. Mo ti dójú bo èṣù.
Lójú àlá ni ti Mẹ́kà tẹ̀sán.
Mo ti dójú bo èṣù ní Ọ̀yọ́ rí ta, yàtọ̀ sí pé mo dé Ọ̀yọ́ gangan láti sọ pé mo gbé gbogbo agbára ìlú mi. Mo dé Ifẹ̀, mo gbé gbogbo agbára ìlú mi. Mo gbogbo ilẹ̀ Yorùbá yìí, gbogbo South East àti débẹ̀, gbogbo South West, mo ti dé Adamawa, mo ti àti dé Àbújá, àti dé Kogi, àti we have been to kíni gbogbo náà àti débẹ̀. Mo ti dé, Olúwa ti gbé mi lọ nínú ẹ̀mí. Òrìṣà kan ń bẹ ní ìlú Ọ̀yọ́ tó ń pè ní Èṣù ní ojúbọ. Mo ti débẹ̀ rí. Èṣù wọn ò ju ráńdú báyìí lọ, tọ́dẹ̀ kò lè dú ẹrú, kò lè dú o. Mo ti dé ilé Ògbórí tí wọ́n fi aṣọ funfun dígí kan báyìí. Ìgbà tá a fẹ́ débẹ̀, òrìṣà àǹjẹ̀nú méjì ló wà ń bẹ̀. Ìkan dàbí ènìyàn tó wà nínú, ìkan dàbí eégún. Ṣe ló múre tán sálọ. Ọwọ́ nǹkan yìí, ohun tí àwa rí tí àwa ń sọ ni Ọlọ́run ìpè funfun ni Ọlọ́run tó ní agbára tí ó máa ń fi àṣírí ohun ìjìnlẹ̀ ran ènìyàn. Kò sí ìyàtọ̀ kan láàárín èbó àti ìdúdú. Èrò inú yín ló lè yàtọ̀, ìkankan náà ni àwọn ènìyàn.
Ṣé ẹ kì í ṣe Kìrìsìtẹ́nì, ṣùgbọ́n ẹ gbàgbọ́ nínú Jésù?
A gbàgbọ́ nínú Jésù, a gbàgbọ́ nínú Ọlọ́run funfun, a gbàgbọ́ nínú àwọn, a mọ̀ pé àwọn kan wà tí wọ́n ti wáyé, a mọ̀ pé àwọn kọ̀ọ̀kan wọn wà tí wọ́n ti wáyé, ṣùgbọ́n bàbá tí a gbàgbọ́ gangan ni ó ní bàbá Tó dá tó rán Kristi wá sáyé, tó dóhun gbogbo. Èyí náà ni Ọlọ́run ìpè funfun ni.
Ẹ sì gbàgbọ́ nínú Bíbélì gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Ọlọ́run?
Ọ̀rọ̀ Ọlọ́run ni.
Ẹ gbàgbọ́ nínú ẹ, ẹ dẹ̀ máa ń lò dáadáa nínú ìjọ yín.
À ń lo ọ̀rọ̀ nínú ọ̀rọ̀ ní táwa lò nínú ìjọ wa.
Torí lásìkò tí a ṣe ìfọ̀rọ̀wánilẹ́nuwò kan fún yín ní bí ọdún ó lé lọ́dún kan báyìí, mo rí i pé Bíbélì lẹ ṣàmúlò láti fi bá wa sọ̀rọ̀ nígbà yẹn.
No, it is asọ́gbọ́n sọ pé Bíbélì jẹ́ lára àwọn ọ̀rọ̀ amúnibẹ̀ ni. Ọ̀pọ̀lọpọ̀ ń tá a sọ, ẹ lọ gbọ́ ọ̀rọ̀ lọ́pọ̀ jù mẹ́. Ọ̀rọ̀ ni, ìyẹn ni ọ̀rọ̀ ní agbára, ọ̀rọ̀ ni. Ọ̀pọ̀lọpọ̀ 27% tí wọ́n kọ kò sí nínú Bible, tí Ọlọ́run dá kò sínú Bible, kò sí bẹ́ẹ̀ sì kò sínú Kùránì, bẹ́ẹ̀ kò sì sínú ọpọ́n afá.
Ọ̀rọ̀ tí ẹ̀ ń lò nínú ẹ̀sìn yín yìí, ẹ ní àwọn wòlíì kan ló kọ.
A sọ pé ọ̀rọ̀ látẹnu Ọlọ́run tí a kó jọ gẹ́gẹ́ bí àwọn tí wọ́n pera Bíbélì, ẹ jẹ́ n sọ̀rọ̀ kan ní Bíbélì.
Tí a kó jọ. Wọ́n ṣe kọ Bíbélì náà nìyẹn.
66 chapter ní Bíbélì jẹ́, 39, ìkan dín ní 40 nínú wọn, 41 láti inú ẹ̀sìn Judaism náà ti kó wá. 27 ní Kristẹni ní ń jáde láti inú ẹ̀sìn kan ni. Kò sí tó lọ bá gbogbo New Testament ní Kristẹni, gbogbo Old Testament ẹ Judaism ló ní.
Ṣé New Testament yẹn ni ti Kristẹni? Judaism, bó ṣe ń ṣe bọ́ ṣe tutù.
Gbogbo àwọn náà ní ẹ̀ imaginate ẹ̀ ni, kò sí tó burú.
Àwọn awòràwọ̀.
Àwọn awòràwọ̀, gbogbo àwọn mọ́ kéré, gbogbo gbèsè ayé Mósè, bí wọ́n lọ́wọ́ sọ pé kán ṣe bẹ́ẹ̀, Judaism gbogbo yẹn láti Genesis tí Malachi, Judaism ló ní gbogbo ẹ̀. Láti Matthew tó fi hàn òun ní títí àwọn tí wọ́n ṣe ní Ń lọ́jà àwọn ọmọ ẹ̀yìn Kristi ni wọ́n kọ ohun tí wọ́n ṣe, ohun tí wọ́n kọ, ohun tí ọlọ́bọ́lọ́run ṣe lò wọ́n, kì í ṣe Jésù ló kọ fúnra rẹ̀.
Tọ́jọ́ òun ọmọlẹ́yìn Kristi. Ṣáà lè sọ pé ọmọlẹ́yìn Kristi lẹ́yìn náà?
Ẹ lè sọ bẹ́ẹ̀, nítorí pé ó ti wà ṣáájú wa, òun náà dẹ̀ ó dẹ̀ link pẹ̀lú bàbá.
Ah, ẹ wá jẹ́ ká tẹ̀síwájú. Inú mi dùn fún àwọn àlàyé yín. Ká tẹ̀síwájú lórí kókó yìí. Lẹ́nu àìpẹ́ yìí ni a rí fọ́nrán fídíò níbi tí a ti rí tí àwọn kan lọ sí ojúbọ Ọ̀ṣun lÓṣogbo, ìyẹn Ọ̀ṣun Grove nílùú Òṣogbo. Wọ́n sì ń gbàdúà nídìí òrìṣà kan níbẹ̀.
Mo gbé mi, mo gbé mi, mo gbé mi, ọ̀pọ̀lọpọ̀ sẹ́mọ̀. Mo ti wúlẹ̀, wọn lọ́jọ́ tó àṣẹ ọjà gbẹ̀mí bẹ́ẹ̀.
Àmín.
Ọ gbọ́dọ̀ tún gbẹ bọ́ mọ́.
Nígbà tí mo tiẹ̀ ń gbọ́ ohùn yẹn, èmi rò pé ẹ̀yin gan ni, nítorí pé ohùn náà dó bí ohùn yín.
Ó jọra.
Tó ní tàn pé mo gbé mi, mo gbé mi, mo gbé mi. Ẹ̀yin ni mo pè é, kó tó wá di pé mo wá ṣàlàyé fún mi pé ẹ̀yin gan kọ́, pé àwọn míì ni wọ́n lọ síbẹ̀, pé ṣùgbọ́n o, àwọn tí wọ́n lọ síbẹ̀ yẹn ní nǹkan ṣe pẹ̀lú yín. Nígbà tí wọ́n á rìnrìn àjò lọ sí ibẹ̀ yẹn láti lọ gbàdúrà nídìí òrìṣà yẹn, ṣe ni wọ́n lọ gbàdúrà takò, kì í ṣe pé wọ́n lọ gbàdúrà fún un tàbí fìbùkún fún un.
Ohun àkọ́kọ́ tí mo
Báwo ló ṣe rí lọ́kàn yín nígbà tẹ́yìn náà rí fídíò yẹn? Àbẹ́yìn gan tiẹ̀ ti mọ̀ ṣáájú kan tó lọ?
Kò rí bákan lọ́kàn mi. Ó ná bàbá ní ń darí ìyí Ọlọ́run fúnni ní ó lè darí fúnra, ó lè darí nípasẹ̀ ọmọ rẹ̀ ìwà láàyè ọmọ ní nǹkan nínú ìpè àti tàbí ẹ̀mí mímọ́ láti darí àwọn àwa tó kójọ gẹ́gẹ́ bí ìránṣẹ́ rẹ̀. Kò ní ìdí kí n ṣẹ̀ṣẹ̀ gbọ́ pé bàbá fẹ́ rán ọmọ rẹ̀ níṣẹ́, ṣùgbọ́n nígbà tí nǹkan yẹn ṣẹlẹ̀, wọ́n jẹ́ kí n gbọ́.
Wọ́n lọ́wọ́n ọmọ ìjọ yín ni wọ́n àwọn tó lọ.
Àwọn ìránṣẹ́ Ọlọ́run, Ọlọ́run ìpè fún nínú ẹ̀sìn yìí, nínú ìjọ yìí ni, nínú tẹ́ǹpù yìí ni àwọn ni wọ́n lọ. Ohun àkọ́kọ́ tí wọ́n kọ́ fẹ́ kẹ́ ẹ mọ̀ ni pé kọjá àyè wọn, wọn ò kọjá àyè wọn. Èèyàn yìí gbàdú, èèyàn yìí béèrè orí ọ̀fẹ́ lọ́wọ́ ohun tó jù lọ, wọ́n ju òrìṣà lọ. Gbogbo mo sọ fún yín pé Ọlọ́run yìí dá àwọn ènìyàn láti jọba lórí òrìṣà, kì í ṣe pé kí òrìṣà kó máa jọba lórí wa, torí pé ó ti fún wa ní agbára, ó ti fún wa ní àṣẹ, ó ti fún wa ní ọba. Ọ̀pọ̀lọpọ̀ irú ẹ̀yin báyìí, tó bá jẹ́ pé ẹ ti wáyé láwọn ìgbà kan, wọ́n lè máa bọ́ yín, lè pè lórìṣà. Tó Ọlọ́run bá ti ọwọ́ yín lo ohun kankan, yẹn wàá pa ògo Ọlọ́run ọmọ àwọn ní àwọn tó ń ṣe iṣẹ́ ìríra tí wọ́n ń bọ ẹ̀dá ju ẹlẹ́dàá lọ. Inú Ọlọ́run, ojú Ọlọ́run korò, inú ìríra ni wọ́n wà. Kí ni táwọn yìí ṣe? Ìtẹ̀dó tí wọ́n lọ, ìtẹ̀dó ìgbafẹ́ ni.
Tourist
Tourist center. Ó ti dé pẹ̀lú ìgbafẹ́ rí. Mo lọ ti Jerusalem, mo lọ káàkiri, even Ẹ̀rìn Ìjẹ̀ṣà ń bẹ̀ yẹn, ìṣẹ̀dó ìgbafẹ́ ni. Ìtẹ̀dó ìgbafẹ́ wà fún gbogbo ènìyàn. Nǹkan tí ìjọba bá ti àkọ́yà, ó wà fún gbogbo ènìyàn. Níbi tẹ́ ẹ̀ bá ní fọwọ́ kàn, ẹ kọ pé ẹ má fọwọ́ kan nǹkan bíbá yìí. Gbogbo ìtẹ̀dó ìgbafẹ́ tá a sì ń lọ ní gbogbo ayé, kò síbi tí wọ́n ti ń pa nǹkan tútù síbẹ̀. Ibi tẹ́ ẹ bá ti rí pé kódà gan ewu ni fún àwọn ẹranko, Láti pa àwọn ẹranko nípakúpa, tó bá jẹ́ pé àwọn àjọ tí wọ́n máa ń dì pẹ̀lú àwọn ẹranko wà níbẹ̀, wọ́n ní àárẹ̀ sí wọn báyìí, wọ́n lè bá wọn ṣẹjọ́ nítorí pé ìpakúpa náà pa ẹranko yìí. Ẹni tó wá sí ibùdó ìgbafẹ́, tó wá wo nǹkan, tó wá kàn bá kankan pa nǹkan nípakúpa, tó wá wò pé ohun tó lè gbẹ ẹ̀jẹ̀ ohun kan báyìí, bó bá gbẹ ẹ̀jẹ̀ ni ẹ̀jẹ̀ lẹ́jẹ̀ ń jẹ́ ẹ̀. Ọ̀rọ̀ wípé nínú ẹ̀yin kò gbọ́dọ̀ jẹ ẹ̀jẹ̀, nítorí nínú ẹ̀mí, nínú ẹ̀jẹ̀ ni ẹ̀mí wà. Nígbà tó wá rí pé pẹ̀lú ọlọ́mọ àwọn ìwọ òòṣà kan tó wà ń bíbà yìí, ó lè gbẹ̀jẹ̀ àwọn ọmọ tèmi kó wá o, nítorí náà mo gbé ọmọ ẹ̀. That is agbára slogan tá a máa ń lò nù pé yìí ni àwọn ọ̀rọ̀ tá a máa ń lò nù pé yìí. Tá a bá sọ pé a ju agbára kan lọ, a rẹ̀ ń dẹ̀ useless, a mẹ́ni ìdí ibi tá a ti ẹja lẹja ń jẹ́ sanra nìyẹn. Ìyẹn ni pé agbára wọn ò kì í ṣe agbára tó lè ṣiṣẹ́ nínú àkókò. Mo gbé ìwà agbára mi, mo neutralize ìwà agbára yẹn ni pé mo sọ ìwà agbára ìdókù mo sì ṣiṣẹ́ lórí ayé mi àtòrí àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn náà ti wá báyẹn. Àwọn èèyàn tí wọn ò rí ohun ìjìnlẹ̀, ohun tí ìránṣẹ́ Ọlọ́run rí ló jẹ́ kó ṣe báyẹn. Kì í ṣe pé kọ̀ọ̀kan lọ bẹ̀ pé jẹ́ kí n lọ bẹ́ẹ̀ sí nínú ìtẹ̀dó ìgbafẹ́ ni.
Àwọn kan wò pé bóyá torí pé wọ́n wò pé agbára wà ń bẹ̀ ní ìránṣẹ́ Ọlọ́run yẹn náà ṣe wò pé òun fẹ́ gbé agbára yẹn mì kágbára òun lè pọ̀ sí. Ṣé kìí ṣe yẹn ni ó túmọ̀ sí?
Ẹ máa wò ó, ṣe rí.
Àti pé tourist center ní lóòótọ́, ṣùgbọ́n ibẹ̀ yẹn tún jẹ́ ibùdó àṣà, ó sì jẹ́ ibi tí ọ̀pọ̀lọpọ̀ àwọn oníṣẹ̀ṣe nígbàgbọ́ nínú ẹ̀ wípé táwọn bá lọ, àwọn lè rí nǹkan gbà lọ́wọ́ Ọlọ́run àṣẹ̀dá wọn.
Mọ ìgbẹ̀dọ̀ àṣà, ohun kan tẹ́ bá ti pè ní tourist center, ẹ ti fẹ́ fi wówó. Ohun kan tẹ́ bá ti fẹ́ fi wówó, ẹ nídìí ìtọ̀nà àwọn tí wọ́n máa mú àwọn èèyàn kiri tí wọ́n bá débẹ̀. Àwọn tí wọ́n dẹ̀ máa mú èèyàn kiri yẹn, wọ́n gbọ́dọ̀ fi nǹkan báyìí náà ṣe bẹ̀, nǹkan báyìí náà ṣe bẹ̀ ràn wọ́n. Nígbà tẹ́ ẹ bá ti fi ìtọ́ni náà pé nǹkan báyìí ni, ìyẹn ni pé àwọn tẹ́ ẹ gbó lọ́wọ́, tẹ́ ẹ sọ pé kán máa, ẹ ti fún wọn ní oore ọ̀fẹ́ láti fi ọwọ́ kan tó bá wà níbẹ̀. Ìyẹn àkọ́kọ́. Ẹlẹ́ẹ̀kejì, tẹ́ bá pè bí kan ní ibùdó àṣà àti ìkó nǹkan jọ, àṣà póríṣiríṣi, oríṣiríṣi ẹ̀sìn ló wà ní ibà yìí. Ní kété tí àwọn what of tí ìjọ ọmọ Ọlọ́run ìpè fún ní bá sọ pé ẹ fún wa ní àyè ń bẹ̀ yẹ káwa náà kọ́ ohun kan sí, àbí ẹni tó lè gbé Ọlọ́run ẹnìkan mì, ṣé ó yẹ kó nǹkan gan ló yẹ kán máa bọ? Kí ló burú nù pé kán sọ pé àwọn fẹ́ mọ image ẹni tó gbé Ọlọ́run tí wọ́n mì, kán gbé bẹ́ẹ̀, kó tẹ̀ di àṣà ní gbogbo àgbáyé, nítorí pé ntẹ́yìn forí balẹ̀ fún ni, ẹnìkan sì wà ó dẹ̀ gbé mi. Ó yẹ kí image ìránṣẹ́ Ọlọ́run tó wà ńbẹ̀ tó lọ gbé mi kọ́ wà ńbẹ̀, kán nàró ẹ̀ pé Ọlọ́run yìí agbára eléyìí, ṣé ẹni tí èèyàn bá fẹ́ gbàgbá nu rẹ̀ yẹn má gbé mi ni Ọlọ́run ẹnìkan? Ẹ̀yin kan gbàgbọ́ pé ìjàpá lẹ́ ń lò, ẹnìkan sì gbé ìjàpá mi. Ẹ̀yin kan gbàgbọ́ pé ejò lọ́lọ́run yín, ejò sì ló ń jẹ tèmi ni. Definitely tí n bá réjò, mo jẹ Ọlọ́run yín nìyẹn. Ìyín ò sí ẹ̀ṣẹ̀ ńbẹ tó Ọlọ́run ló dá ní ó nígbà tó dé àwọn Olúwa pé ẹ máa pa wọ́n, ẹ sì máa jẹ wọ́n. Ìyẹn ni pé ó fún wa ní orí ọ̀fẹ́ láti jẹ wọ́n. Kí wá sóhun yẹn gan lọ́wọ́ àfàjà, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ nǹkan náà bò mọ́lẹ̀ tí wọn ò fẹ́ jẹ́ kí ayé rí. Nígbà tá ti gbàdúrà síbẹ̀, wọ́n dẹ̀ ń lọ láti wò pé omi Ọ̀ṣun yẹn gangan la fẹ́ wò. To me, gbogbo odò, gbogbo omi, Ọlọ́run ló dá. Ara àwọn natural resources wa ni tí Ọlọ́run dá. Àwọn ohun péré tí omi bá wà ń bẹ̀ yẹn, mo gbọ́dọ̀ ní access lórí rẹ̀. Ṣùgbọ́n ẹ kéjì omi, ṣùgbọ́n àkọ́kọ́, kí ló dé tí omi yìí fi wà gan? Kò ṣeé mu, kò ṣeé fi wẹ̀, kò ṣeé fi kọ́lé, ọkàn dúdú. Dandan ni pé everybody ló lè wá láti wá wo ìdí tí ó fi jẹ́ pé wo omi yìí ọkàn pọ́n. Ẹ wo omi tí a lọ wò ní Jerusalem náà, ẹ rí i pé omi yẹn ó funfun. Gbogbo àwọn omi ibi tá a lọ, gbogbo omi mo wà ní Benin Republic náà, àwọn omi wọn kò kọjọ́ mílìkì, kọjọ́ bí pé àbàtà ni a wà ní kéde omi oríṣiríṣi nǹkan tọ́lọ́run dá, gbogbo èèyàn ló ní access. Wọ́n dẹ̀ ń lọ pé àwọn fẹ́ débi omi ibẹ̀ náà, bá àwọn ìyá kan tí àwọn pera wọn ní àwọn ọlọ́sàn, gbogbo wọn white náà, sọ wọ́n ti sanwó nísàlẹ̀. Wọ́n sọ pé àwọn dandan gbọ́dọ̀ sanwó fáwọn. Kí ló dé àwọn fi sanwó fún yín? Àwọn ti sanwó àti pé àwọn ò mú owó mi lọ́wọ́ wọn náà, à ń gbọ́dọ̀ sanwó fáwọn. Àwọn agbégbálẹ̀ pé sanwó fáwọn, wọn ò mú cash lọ. Ohun kan tán ṣe gan, transfer rẹ̀ ni, wọn ò san báyìí cash, wọn transfer rẹ̀. Ní dandan sanwó fáwọn. Àwọn ò sanwó fún yín gbà náà. Náà bá ní pé tẹ́ ẹ̀ bá ti sanwó fáwọn, ẹ̀ lè wọlé. Ibẹ̀ náà ti ń pera àwọn jọ. Ibẹ̀ náà sọ pé ah, n bá lọ fi mọ́tò kó àwọn èèyàn wá pé kí lè wá ṣe gan-an, kí ni àwọn dé sanwó. Àwọn òṣìṣẹ́ ìjọba tán wà ń bẹ́dẹ́ fún àwọn ní ìwé. Wọ́n fún àwọn ní ìwé, iye ìwé tó sọ pé ẹ ti ní àṣẹ o, ẹ lè wo ìtẹ̀dó ìwo, ẹ lè yẹ orúkọ kankan. Nǹkan tẹ̀ lè ṣe ni pé kẹ́ ẹ gbé lọ. Wọn ò dẹ̀ gbé Ọlọ́run wọn.
Wọn ò gbé lọ, wọn ò ṣe pé kínní. Tẹ́ bá sọ pé Ọlọ́run yìí ni tẹ́ ń bọ̀ ní, kálukú ló lè gbàdúrà, àdúrà tó bá wọn kálukú ló lè gbà. Ẹ fọ Ọlọ́run yẹlẹ̀ láti jẹ́ ẹ̀. Kéèyàn wá sọ pé òun wá sínú Ọlọ́run ìpè fún ní kó wá sọ pé Ọlọ́run pè yóò gbé mi, á lọ gbé mi, bàbá rẹ bá kà ìyẹ́pọ̀ lọ kú ni, nítorí pé Ọlọ́run ni òun ló dá àwọn ènìyàn. Nígbà tó ti wọ́n sì já ní, wọ́n dẹ̀ kó àwọn èèyàn wá ibi tó ti kó wá, kó orí sísan ti gbá, wọ́n ti kó wọn jọ. Ẹ̀ẹ́rì wọn béèrè kí ló dé, kí nígbà ìyẹn Ọlọ́run ló rán wa wá. Á dẹ̀ sọ ní ìgbà tá à ń bọ̀ lé pé nǹkan tá a wá ṣe, wọ́n kọ́ ọ́ lẹ̀, wọ́n mọ̀, wọ́n ní àwọn ibi tá ń kọ ìwé lẹ̀, wọ́n bá sì àwọn ẹ̀ṣọ́ aláàbò wà ń bẹ̀, wọ́n bá àwọn ẹ̀ṣọ́ tí wọ́n ń kọ nǹkan lẹ̀ tán, document, àwọn reception ibi kí n tán wọlé, wọ́n bá wọn bẹ̀, wọ́n dẹ̀ já receipt fún wọn. Àwọn ìránṣẹ́ nìkan máa lọ. Nígbà tó kọ́ náà kó bá àwọn ènìyàn, wọ́n sì bá àwọn kan tó tún sọ ọ̀rọ̀ fún tán, bá fi ọ̀rọ̀ wérọ̀ tí clip ẹ̀ dẹ̀ ń bẹ̀. Nígbà táwọn ìyá ẹ̀ sì yarí, nígbà tó wá pẹ́ tí ariwo tọ, ibẹ̀ ni Fárínú, ọ̀gbẹ́ni Fárínú, ibẹ̀ ló ti dé lọ bá wọn. Òde tó kọ́ jáde ní Fárínú, gbà tí Fárínú pé kí wọ́n ṣe tán, ẹjẹ́ máa lámọ́ àwọn ló fọwọ́ kan èṣù lórí. Fárínú sọ pé kò dẹ̀ kú. Ẹ wo gbólóhùn ọ̀rọ̀ yẹn bó ṣe wúwo tó. Ìyẹn ni pé àwọn kan ti fọwọ́ kàn rí tí wọ́n ti kú dáìsì. Ìyẹn ni pé Fárínú bìlì ó gbàgbọ́ wípé tí wọ́n bá fọwọ́ kan Ọlọ́run o, wọ́n kú sáńsára yẹn. Ìgbẹ́ ní Fárínú sọ pé ń da ẹjẹ́ àṣẹ̀tẹ̀ ẹ̀bùkẹ́, ẹjẹ́ máa lọ, wọ́n tẹ́ fọwọ́ kàn yẹn, ẹjẹ́ kan lọ kúlé. Ohun tí ó jáde ní ẹnu Fárínú nìyẹn. Ìyẹn ni pé Fárínú rò ó pé Ọlọ́run òun gbà tó ń ti lọ́lọ́run yẹn, òun kò Ọlọ́run tí wọ́n ọmọ ń destroy ni, kì í tún ṣe. Nígbà tí wọ́n sì lọ náà bá fi tiẹ̀ jáde, ẹ̀rí pé tán pariwo kìnìún kan, wọ́n dẹ̀ lọ sóògùn wọn. Nígbà tí ọ̀dẹ̀ mọ́ clip yìí gangan, kì í ṣe pásọ̀ yẹn ló gbé jáde, kì í ṣe èmi mo fẹ́ ní péèjì tó tóbi jù, bẹ́ẹ̀ sì ni ìjọ náà ní, kì í ṣe platform ọjọ́. Bóyá one of the ẹnìkan tó náà kàn rí, ẹ mọ̀ pé fídíò ni àwọn náà, fídíò báwọn náà ṣe.
Ìbéèrè tí mo fẹ́ bi yín náà nìyẹn pé nígbà tí wọ́n fẹ́ gbàdúrà ńbẹ̀, pé kí ló fà á tí wọ́n fi ya fídíò láti tán sì tún gbé síta?
Kì í ṣe àwọn ya fídíò díẹ̀ tó náà. Nígbà tó ń bá wọn sọ̀rọ̀ gan, ya fídíò. Àwọn ọlọ́sùn yẹn àti àwọn ọmọ èṣù yẹn, àwọn náà ya fídíò jù ọ̀pọ̀lọpọ̀.
Ìgbà tó ń gbàdúrà mo gbé mi tó ń gbàdúrà.
Ohun kankan wà nínú tí ẹ bá ń jáde, mínísírì sábà máa ń ya fídíò. Ìdí nìyí, nítorí wípé ẹ ní ìlò ẹ̀rí lọ́pọ̀lọpọ̀, nítorí irú àkókò báyìí, tẹ́ ẹ bá ya fídíò, wọ́n lè wípé nǹkan báyìí lẹ́sìn. Ẹ lè máa kéde kán sọ wípé ẹ lọ da nǹkan rírun, tẹ́ ẹ bá ní clip, kò sí evidence. Nínú ìjọ wa kan bẹ ní ọ̀rẹ́, babaláwo kan ọkàn dédé wá nígbà tó ti so oògùn, ó ti ṣe pé kò ràn ìránṣẹ́ Ọlọ́run ìpè fúnni ni tó wà ń bẹ̀. Ọwọ́ wá, ọwọ́ gbé kiri wá. Nígbà tí wàá wá ní pé òun fẹ́ kí ìránṣẹ́ Ọlọ́run ó tẹ̀lé òun, kókó bóun sun oògùn yìí. Gbogbo òun yẹn ni ìránṣẹ́ Ọlọ́run dẹ̀ record. Nígbà tí ìránṣẹ́ Ọlọ́run gbàdúrà fún tó bá tó sun oògùn, ó bá sáré lọ sí àgọ́ ọ̀dọ̀ àwọn ọlọ́pàá, ọ̀dọ̀ àwọn agbófinró. Ó ní ìránṣẹ́ Ọlọ́run wálé, Ọlọ́run náà olórí kó ń fi gbogbo record yẹn. Nígbà tó dẹ̀ dé lọ́rẹ̀ ni o, lọ́rẹ̀ ló ṣẹlẹ̀ o. Wọ́n bá dẹ̀ pé ìránṣẹ́ Ọlọ́run, wọ́n lọ wálé ojú ògùn ẹ̀ náà, ó ṣe kí ìránṣẹ́ Ọlọ́run bá ní ẹgbà ẹjọ́, ẹ̀yin agbófinró, ẹ bá ní wo àfàkálẹ̀ kínní yìí, fọ́nrán yìí. Nígbà táwọn fúnni bá babaláwo, ìwọ lọ sọ pé ó wà náà o, ìwọ ẹnu ara ẹ̀ ló sì tún jẹ́wọ́ Jésù níbẹ̀, ìwọ náà ló tún lọ sí àgọ́ agbófinró. Agbófinró ọ̀fẹ́ mọ ọ̀rọ̀ ẹnu, ohun tó fẹ́ mọ̀ ni pé ṣé ẹ ní ẹ̀rí. Tẹ́ ẹ bá ń bá agbófinró ṣe kínní tàbí agbófinró Nàìjíríà, bá rọ̀nà báyìí tán, bá rẹ̀ rí wọn gbà báyìí lọ ni. A ní àwọn tí wọ́n ní kínní, wọ́n gbà báyìí lọ, wọ́n ní kọ́kọ́rọ́ kẹ́ mọ̀ pé ẹ wà lórí ẹsẹ̀ yìí náà, kọ́ gbà báyìí lọ ná. Nígbà bá kọ́kọ́ gbà báyìí lọ ná tó wá padà jíṣẹ́ tí àwọn agbófinró. Ìdí nìyí tó yẹ pé gbogbo ohun tí ọmọ Ọlọ́run pè fún ní bá ń ṣe, a máa fẹ́ ní àkàálẹ̀, nítorí a máa ń ra ìgbà padà nítorí búburú ní gbogbo ọjọ́. Gbogbo ẹni tọ́jọ́ rẹ̀ yín lónìí lè di ọ̀tá yín lọ́la, nítorí pé èṣù, agbára òkùnkùn tí wọ́n fẹ́ máa yapa sí ìjọba Ọlọ́run, wọ́n máa fẹ́ máa ń di ọkàn àwọn ènìyàn amúni. Ìdí nìyí tí wọ́n fi yapa nǹkan yẹn. Nígbà tí wọ́n ẹ jẹ́ máa lọ tán, wá lọ fídíò yẹn, ìránṣẹ́ Ọlọ́run tí wọ́n sọ, àwọn ìránṣẹ́ Ọlọ́run tí wọ́n tán lọ yìí, wọn ò fi síta. Ṣùgbọ́n èmi gangan bí mo kọ́ rí ọmọkùnrin kan tó pe rẹ̀ ní Òṣogbo Update kan ni mo ti kọ́kọ́ rí. Òun náà sọ pé òun rí lábẹ́ ibi tó wulẹ̀ kó o ti rí, ọ̀dọ̀ rẹ̀ gangan ni fọ́nrán yẹn ti Jáde síta.
jáde síta.
Ọmọkùnrin yẹn ò dẹ̀ wá interview, kò ṣe nǹkan kan. Irú àwọn tá a pè ní ẹyin burúkú nínú àwọn ẹyin tó dáa nù, nítorí pé tán bá gbé ọ̀rọ̀ bíbà yìí, ọ̀rọ̀ kí báyìí, à ń gbé negative ni wọ́n yìí tọ́ pínpín pé bí iléeṣẹ́ ọ̀dọ́ yín lọ́wọ́ yìí, iléeṣẹ́ àjọ BBC Yorùbá wọ́n wá, iléeṣẹ́ àjọ iléeṣẹ́ àwọn tán pera wọn ní Punch, àwọn Punch Àwọn náà wá àti àwọn oníwèé ìròyìn míì báyìí lọ. Àmọ́ sì àwọn kan sì pè wá ní irú ọjọ́ òní yìí láti verify láti sọ fún wọn. Agbẹ́jọ́ ẹnìkan dá àwọn tí wọ́n wà ní àwọn èdè Yorùbá sọ pé àgbà òṣìkà ní irú wọn báyẹn, torí pé wọn ò gbọ́ tiwa. Ohun tí wọ́n fẹ́ sọ ni pé wọ́n fẹ́ máa ja ìjà orí ayélujára. Àwọn gangan fúnra wọn àwọn gbé ọ̀rọ̀ síta. Èmi ò kì í ṣe pé báwa ṣe wà yìí àìsàn ní ìdí wípé àwọn popularity kò sí. Ṣé nípa sí àmì ẹ̀sẹ̀ ìyanu, ṣé nípa àwọn ọ̀rọ̀ tí a ti sọ jáde tó ti sẹ́ni àti pé òdú ní ìjọ Ọlọ́run ìpè fún ní kì í ṣe àìmọ̀ fún àwọn olóko.
Wọ́n láwọn wòlíì àtàwọn ìránṣẹ́ Ọlọ́run kan gan náà wà tó yẹ pé inú wọn ò dùn sí irú ìgbésẹ̀ bẹ́ẹ̀, tọ́rọ́ wọn wò pé ó ṣeé ṣe kó dá wàhálà sílẹ̀ láàrin ẹlẹ́sìn oníṣẹ̀ṣe àti Kìrìsìtẹ́nì. Wọ́n sì tún tọ́ka sí pé àwọn wòlíì kan náà wà tí ẹ ti nàka sí.
Ṣe ẹ̀rí n tí ó ń dùn wọn gan nìyẹn. Kò sí wòlíì tàbí ìránṣẹ́ Ọlọ́run tó ti lò gbàrí tí ayé ọ̀nà kàbísí. Jésù Kristi, iṣẹ́ ìránṣẹ́ rẹ̀, iṣẹ́ ìránṣẹ́ tó ṣe kinní ni ayé náà ka kinní sí, nítorí pé ọba wọn wí. Jésù Kristi tá a mọ̀ sí wàhálà yìí, ó lọ sínú tẹ́ḿpìlì, ó bá àwọn ènìyàn tí wọ́n ń tà, tí wọ́n ń rà, ó nà wọ́n jáde ni. Ìyẹn kì í ṣe Jésù Kristi yìí tẹ̀ wọ́n. Ó ní ègbé ni fún yín ẹ̀yin Farisí. Àwọn Farisí làwọn tó ti wà ṣáájú ẹ o. Ẹ̀yin Farisí àti ẹ̀yin, ó ní ẹ̀yin náà, ẹ̀yin Sadúsí, ègbé ni fún yín. Ẹ̀yin akọ̀wé náà, ó ní ègbé ni fún yín. Kí ni yẹn? Kí ni kó bá wọn sọ̀rọ̀ ni? Ó sọ̀rọ̀ ọ̀pọ̀lọpọ̀ tí Kristi ṣe ni wọn ò kọ sílẹ̀, torí pé ibi tó ti ìdí nìyí tá fi kórìíra rẹ̀. Wòlíì Jeremáyà wọ́n kórìíra rẹ̀, wòlíì Àìsáyà wọ́n kórìíra rẹ̀. Nígbà tẹ́ bá mú àṣìṣe wọn jáde, inú wọn ò ní dùn. Ìyẹn jẹ́ kó àkọ́kọ́. Àwọn tẹ́ sọ pé a ta sí yẹn, a ta sí wọn, a kò lè a ìmọ́lẹ̀ ò lè wà. Kí ni à ń pè ní ìmọ́lẹ̀? Ìmọ́lẹ̀ máa ń fi òkùnkùn ràn ní. Ohun tí bá ti ń fi òkùnkùn ràn, òun náà ń pè ní ìmọ́lẹ̀. Ìpè Ọlọ́run ìpè ń fúnni ní ara àwọn attributes ẹ̀ ní ìmọ́lẹ̀. Nígbà tẹ́ bá pákéjì irọ́ láti ọ̀pọ̀lọpọ̀ ọdún, nígbà tí ìmọ́lẹ̀ bá dé, yóò tú irọ́ yẹn, yóò fi síta. Fífi irọ́ síta nínú wọn fi mọ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tẹ́ bá rí àwọn tí wọ́n tako nǹkan yìí, àwọn tí ìmọ́lẹ̀ ti tàn sí òkùnkùn wọn ni. Ìyẹn àkọ́kọ́. Ẹlẹ́ẹ̀kejì, ó ṣeé ṣe kí àwọn tí wọ́n pera wọn ní àjọ onígbàgbọ́ kí wọ́n sọ pé inú àwọn ò dùn sí. Ó ṣeé ṣe, nítorí pé agbẹ́jọ́ ẹnìkan dá, àgbà òṣìkà ni. Wọn ò wádìí, wọn ò pè.
Wọ́n rí bí àfojúdi. Èwo ni ká
Kí ni à ń pè ní àfojúdi? Kí ni à ń pè ní ìgboyà? Àti pé báwo ni ọ̀rọ̀ yẹn gangan ṣe bẹ̀rẹ̀? Alọ́ọ̀bẹ̀ ibùdó ìgbafẹ́ lẹ pé alọ́ọ̀bẹ̀ àti sọ ìgboyà ìdédé wá láìsí agbára. Kò sí ẹni tó ní ìgboyà láìsí pé àṣẹ àti agbára kan ó tì lẹ́yìn. Ẹnìkan kò lè lọ. Kí là ń pè ní Ọlọ́run? Nígbà pè ní Ọlọ́run, oríṣi Ọlọ́run ló wà. Ohun tí ń ṣàkóso lórí nature òun ni Ọlọ́run. Ẹ bá ṣàkóso lórí àwọn ọmọ ọ̀dọ́ Ọlọ́run ni, ṣùgbọ́n Ọlọ́run á máa gbé Ọlọ́run mi. Ọlọ́run ju Ọlọ́run lọ. Ọlọ́run ló dá Ọlọ́run.
Kí ni orúkọ Ọlọ́run tí àwọn olùjọsìn nínú ẹ̀sìn ìjọ funfun nini tí wọ́n ń sìn?
Ó ní à ń pè ní Ọlọ́run ìpè funfun níní níní níní, Ọlọ́run tí kò lábàwọ́n, Ọlọ́run tó dá gbogbo àgbáyé, Ọlọ́run tó ní agbára, Ọlọ́run tó ní àṣẹ, Ọlọ́run tí kìí fi àwọn ọmọ tiẹ̀ fún yàjẹ́, tí máa ń fún wọn láṣẹ, tí ó fún wọn ní ìmọ́lẹ̀, tí ó fún wọn ní agbára, tí ó fún wọn. Ọlọ́run tí ó wo àwọn ọmọ rẹ̀ gẹ́gẹ́ bí àgùntàn pé ọya, ẹ lọ sáàrin ìkòkò kan lọ páyín. Ó wo àwọn ọmọ rẹ̀ gẹ́gẹ́ bí àwọn ajagun, ó wá fún wọn ní tó tó láti lọ ṣe tó yẹ kó ẹ ṣe ìránṣẹ́ o, ẹ ṣe nǹkan báyìí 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 o. Òun ni Ọlọ́run tí a wà ṣe nípasẹ̀ ìwàláàyè ọmọ ní nǹkan. Bí àwọn èèyàn sọ gbẹgbẹ́dá Ọlọ́run tàwọn nǹkan báyìí báyìí, èrò tí wọ́n nìyẹn nínú
Àwọn Kìrìsìtẹ́nì gbà pé Jehovah lórúkọ Ọlọ́run.
Ohun tá Jehovah mí pé nígbà tí àwọn pè ní Jehovah, ìwàláàyè ọmọ nìkan tó jẹ́ Jésù, ó dẹ̀ pé rẹ̀ ní Alpha àti Omega, wọ́n dẹ̀ pè ní Jehovah.
Sẹ́yìn náà gbà bẹ́ẹ̀?
Jehovah aláṣẹ, ó fi ara rẹ̀ hàn gẹ́gẹ́ bí ohun pé ó ní Jehovah o. Ṣùgbọ́n wa a lè gbà pé Jehovah ń kọ́tọ́ pé wá gbà pé Ọlọ́run ìpè tí ọ̀la bá wọn, Ọlọ́run funfun ní tó jẹ́ pé kò sí àbàwọ́n láti ara rẹ̀. Yóò gbogbo tí máa ń ṣe, ọmọ ń ṣe déédéé, kì í purọ́, kì í kò ní láti sọ pé kó parọ́. Bí Ọlọ́run báwọn kan sọ pé Ọlọ́run tàwọn sọ pé ọyá lọ parọ́ fẹ́ni báyìí, kò no. Ọlọ́run wo ìbẹ̀rù ènìyàn, torí pé òun ló dá gbogbo àwọn ènìyàn.
Irú tó ṣẹlẹ̀ sí Abrahamu nínú Bíbélì, tí ọba yẹn fẹ́ gba ìyàwó ẹ̀, tó wá parọ́ fún pé àbúrò òun nìyàwó òun, kì í máa ṣe ìyàwó òun, àbúrò òun mà ní, tó wá yá tí Ọlọ́run wá fara hàn ọba yẹn wípé ìwọ o ti ṣẹ̀, o ti dáràn, o kẹ́ran, ìyàwó ìránṣẹ́ mi ni o mú sí abẹ́.
Ọ̀pọ̀lọpọ̀ tí àwọn èèyàn ń pè sẹ́rí àwọn olùkọ́ Báíbù, ìgbékalẹ̀ ìwé mímọ́, wọ́n gbé kalẹ̀ nígbà tí wọ́n gbé kalẹ̀ pẹ̀lú ọgbọ́n nígbà tí wọ́n fẹ́ kọ́. Ọlọ́run tí à ń sọ̀rọ̀ rẹ̀ yìí, ó ní ọ̀pọ̀lọpọ̀ ìránṣẹ́ tí a pè ní àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn áńgẹ́lì. Bí áńgẹ́lì bá farahàn yín, ẹ lè pè ní Ọlọ́run. Kí náà ni Ọlọ́run? Torí pé ó ní àṣẹ àtagbára lórí yín. Ìyẹn ò sọ pé bàbá gangan tó dá àwọn áńgẹ́lì yẹn iná farahàn. Áńgẹ́lì ló lè máa bẹ̀rù. Ọlọ́run ìpè fún ní tọ́lá gbogbo àgbáyé ohun ìbẹ̀rù. Òun wọ́n sọ fún yín nǹkan báyìí ni kò ṣe ṣáájú kẹ́ ẹ tó débẹ̀, yóò ti tẹ́lẹ̀ lẹ̀. Ọlọ́run èyí máa ń rìn pẹ̀lú àṣẹ ni. Ọlọ́run ti ìpè fún ni kì í kọ́ wa pé ká parọ́, àwa ìparọ́ báyìí, nítorí pé inú òun iwájú rẹ̀ ni ìmọ́lẹ̀ wà. Wọ́n máa ń pé ká sọ òtítọ́ ọ̀rọ̀.
Nígbà tí lára àwọn ọmọ ìjọ yìí tí wọ́n ń bá mi sọ̀rọ̀, wọ́n ní gbogbo àwọn ó fẹ́ẹ̀ má sí èyí tí ò tí ì rí Jésù rí, tí ò tí ì rí áńgẹ́lì rí, páwọn tí rí rí. Ṣé lóòótọ́ ni pé àwọn ọmọ ìjọ yín máa ń rí Jésù, wọ́n rí áńgẹ́lì?
Kò Kò sí ọmọ Wọ́n rí lójúkojú, wọ́n rí lójú àlá.
lójúkojú àbí lójú àlá?
Tí bí Bàbá yìí bá fẹ́ farahàn yàn, ìgbà tí ẹ bá ti lè rí áńgẹ́lì rí lójúkojú báyìí, tàbí ìwàláyọ̀ mo ní nǹkan, tàbí àwọn ẹ̀dẹ́ mi, ó ti kọ́kọ́ ascertain pé a fún yín ní ẹ̀bùn ìran.
Báwo nìyẹn ṣe ń ṣe?
Ọ̀pọ̀lọpọ̀ àwọn tí ẹni tí wọ́n jókòó yìí ni wọ́n ní ẹ̀bùn ìran, ni wọ́n lè sọ ohun kan tí yóò ṣẹlẹ̀ nínú ìpè yìí, gẹ́gẹ́ bá a ṣe jẹ́ ààyò bàbá tó sì ràn wá gẹ́gẹ́ bí aṣojú rẹ̀ fún ìran yìí. Ó fún gbogbo wa ní orí ọ̀fẹ́ láti bí ẹnìkan bá ṣe ṣe Ọlọ́run bọ́yá tẹ bá bí iná léèrè ní àwọn tó wà ń bẹ̀ yẹn, ẹ wo ìránṣẹ́ Ọlọ́run tí lára àwọn ìránṣẹ́ Ọlọ́run tí wọ́n lọ sí kìnìún yẹn, ọ̀pọ̀ wọn lÓlúwa ti lò láti jókòó dìde. Tẹ́ pé tẹ́ báyìí
Lára àwọn tí wọ́n lọ sí ibi Ọ̀ṣun Òṣogbo, wọ́n ti jí òkú dìde.
tó ti jókòó, Nígbà tí Olúwa gbé wọn dé Òṣogbo yẹn, tí ibi tán wà yẹn gan, wọ́n ti jókòó dìde lÓṣogbo yẹn, tó ti jókòó dìde, òkú dìde yìí, ọmọ ìjọ ń jókòó dìde.
Ìròyìn ò sì gbé.
Àwọn ẹ rò pé àwọn ènìyàn ìgbé ń tọ́ dáa.
Ẹ pè wá níjọ́ tí sírú ìṣẹ̀lẹ̀ bẹ́ẹ̀ bá ṣẹlẹ̀, àwọ̀ wà.
Ok, àwọn èèyàn ok lódà a lè sọ wípé kí ẹ wá kí ní pé kí wọ́n àríjì fún yín ní ìtẹ̀dó Mọdákẹ́kẹ́ tí tẹ bá wà ní tó Mọdákẹ́kẹ́, pé àwọn tí wọ́n ti kú, tó yẹ pé òkú ni wọ́n gbé wọn wá, tán mọ̀ pé òkú ni wọ́n, kán wá bá yín sọ̀rọ̀.
Tí mọ̀lẹ́bí wọn sì mọ̀ pé
tí mọ̀lẹ́bí wọn sì mọ̀, tó yẹ pé mọ̀lẹ́bí wọn gangan ló gbé wọn wá.
Ará àdúgbò gan mọ̀ pé wọ́n
tán dẹ̀ mọ̀ pọ́n dẹ̀ kú, wọ́n dẹ̀ bá yín sọ̀rọ̀ bí wọ́n ṣe jí dìde. Tẹ́ bá lọ sínú Ẹ lọ sí Mọdákẹ́kẹ́.
Àwa máa lọ sí Mọdákẹ́kẹ́.
Ẹ bá lọ sínú ìjọ wa tí ń bẹ ní Ẹ̀pẹ́, kẹ́ ẹ béèrè, wọ́n mú wọn jáde. Bàbá ọmọ nígbà tí Ọlọ́run ẹni yẹn àti Àbújá ló ń gbé ńgbà yẹn, ó ti gbà tí ó lóyún ọmọ yẹn, ó ti wá, wọ́n wá gbàdúrà fún, wọ́n wá padà lọ, wá lọ́jọ́ ìjọ kan náà pé ó bó sí òbòdò kẹ́ni ibẹ̀ náà ti rí náà kú gbá yóò ṣe kíni kan. Mo wá gbàdúrà, mo ní pé kò lè kú, pé Olúwa sọ pé òbí wáyé, ọ wá bí ọmọ yẹn gbọ́rẹ́ ńgbò bí ọmọ yẹn, ọmọ pé kókó yìí ọmọ bá kú. Ìgbà tọ́mọ kú, wọ́n gbá agbódó, àwọn dókítà ó ti tẹ̀sẹ̀, ọlọ́mọ ti kú. Lọ́ba ni òun ó pe wòlíì, bàbá pè mo ní wòlíì, ọmọ òun tẹ́ ní òní kú, ó ti kú o.
Àbúwọ kọ́mà.
Ó kú pátápátá ni tẹ̀yìn tẹ̀sẹ̀. Abó ṣe gbàdúrà fún, ó sì sọ fún ọmọ tẹ̀sẹ̀ jáde, ó dẹ̀ jí. Ìgbà tí ọmọ yẹn jí, ọkọ rẹ̀ ní after 2 or 3 weeks, tó jẹ́ àwọn mùsùlùmí tí kíní wọn ìtólẹ̀ tán pè ní tẹ̀bílíkì, Ló pè mí, ó ní à ẹ jọ̀ọ́, òun rí sí àmì ẹ̀ṣẹ́ àwọn tọ́lọ́run tọwọ́ yín ṣe, ẹ dákun, ẹ bó ń gbàdúrà.
Tẹ̀bílíkì.
Mo ní Ọlọ́run pè fún ní lájá ni ọ́. Ó ní kí ló tó fi fàájà? Nítorí pé ọ̀fà ayé rẹ fún Ọlọ́run àjòjì ló ń ṣe. Tó bá ti fàyè rẹ fún ọ̀dà ọlọ́lá ìmídélè ní fàyè rẹ ẹ̀ fún Jésù. Inú ìjọ Ọlọ́run pè funfun ni a ní àwọn amòfin ká tó ní ọ̀jọ̀gbọ́n.
Professor.
Professor Ọwọ́ àánú ìjọ yìí.
wà nínú ìjọ.
Ẹ bá wá bí by Sunday, ẹ bá professor àwọn reputable university. Bẹ́ẹ̀ ni àwọn amòfin nínú ìjọ. Kí àwọn yẹn ó tó gba Ọlọ́run kan gbọ́, kí àwọn ọ̀pọ̀lọpọ̀ lábàáyé ní àṣírí àwọn tó ń wá láti òkè òkun báyìí, tó yẹ pé at any time tán lodge tí wọ́n sì máa yọjú táyẹ̀ tàwa láti wo iṣẹ́ omi inú wọn.
Kì í ṣe pé bóyá wà lára pé fọ Ọlọ́run yìí ló farahàn wọn. Ó rí ọ̀fẹ́ ní ọ̀pọ̀lọpọ̀ wọn ó farahàn. Ìkan wà nínú àwọn ìránṣẹ́ Ọlọ́run wa tí wọ́n ń bẹ ní àwọn ń bẹ ní Benin Republic. Ìgbà tó kọ́ wá, ọmọ ìjọ Anglican ni wọ́n. Tán ti lọ ti káàkiri, ti lọ represent wọn international. Nígbà tí mo jíṣẹ́ fún kinní kan nínú ẹni tó ti kàwé pé kinní kan àpọ́nbà kò sọ ń jẹ́jú mi ó ọ̀nà sọ ṣẹ́jú pé mọ́gbà tó délé, Ọlọ́run ó yọ sí, ó dẹ̀ rí, ó dẹ̀ dùn, ó rí wà láàyè Ọlọ́run, ó rí flame play báyìí lórí níbi ẹsẹ̀ rẹ̀, ní gìrìsẹ̀ ẹsẹ̀ rẹ̀, ó dẹ̀ rí báyìí. From there, a dẹ̀ sí lójú, ó dẹ̀ bẹ̀rẹ̀ sí máa ríran. Bàbá máa ń fi ara wọn, àmọ́ ó mọ̀ wá gẹ́gẹ́ bí ọmọ. Kì í ṣe pé Ọlọ́run téèyàn ń sìn tí ẹ̀ rí rí, ẹ̀ gbóró, ẹ̀ rí, ẹ̀ ràǹgẹ́lì, ẹ̀ rí nǹkan kan ránṣẹ́ rẹ̀ sẹ́ẹ̀kì kan lọ bí pé èèyàn ń lọ sí ìrìn àjò àrèmabọ̀ ni, nítorí pé kò mọ tí kò mọ bí kò mọ òpin òun. Ọlọ́run tẹ́ ẹ bá ti ń sìn, bóyá ẹ bára yín ní ìjọ kan, olùdarí ẹni tẹ́ pè ní ìjọ yẹn tàbí tẹ́ǹpù yẹn tàbí òun nìkan ní ríran, onísọtẹ́lẹ̀, onífèrèfọ̀ yóò kúrọ̀. Bí n bá ní mo rí nǹkan báyìí, ó gbọ́dọ̀ sọ pé àwọn ìránṣẹ́ Ọlọ́run yìí títí Ọlọ́run pé àwọn náà gbọ́dọ̀ rí, wọ́n gbọ́dọ̀ lè sọ, torí pé mo wà ń bí báyìí, mi ò lè wà lóṣogbo, mi ò lè wà lábújá, mi ò lè wà London, mi ò lè wà ní Benin Republic, mi ò lè wà ní ìyín kínní ọ̀pọ̀lọpọ̀ àwọn lẹ́ẹ̀kan náà. Ṣùgbọ́n Ọlọ́run yìí, òun náà ń pè ní omnipresence, ó lè wà níbi gbogbo lẹ́ẹ̀kan náà. Agbára rẹ̀ ká gbogbo ọmọ ìjọ wa. Ọmọ àti rí ọmọ ìjọ wa tí ń lọ, ọmọ èké ni kò ju bíi 10 years lọ, wọ́n ẹ̀sẹ̀ gbẹbọ sórí ìta ni. Wọ́n dẹ̀ sọ pé wòlíì wa sọ pé tá a bá bẹ́ bọ lórí ìta, ó dẹ̀ fọmọlẹ̀, ìyá rẹ̀ gbẹ̀rù, ìyá rẹ̀ gbé wá. Mo ní kò sí ní tí ó ṣe, torí pé gbogbo wọn ni áńgẹ́lì Ọlọ́run rìn pẹ̀lú wọn. Àìmọye ọmọ ìjọ tí wọ́n ti kidnap. Ẹ gbọ́ nípa arákùnrin kan tí wọ́n ń pè ní Jésè ní Mọ̀dákẹ́kẹ́ ńgbà yẹn, tí wọ́n gbé lọ tán láwọn ajínigbé gbé. Ǹjẹ́ mọ̀ pé ńgbà tí wọ́n gbé, tí wọ́n jí gbé, wọ́n fa irun orí ẹ̀, wọ́n fa irun orí ẹ̀ lọ. Jẹ́ ní àwọn ajínigbé sọ fún pé àwọn ò jíyàn gbé, káwọn fílẹ̀ rí. Wọ́n dẹ̀ fi sílẹ̀ lójú ọ̀nà Òṣogbo, wọ́n dẹ̀ fi sílẹ̀. Nígbà tá a gbàdúrà pé àwọn ìgbọ́n mọ́, nígbà tán wọ́n ti fa irun orí ẹ̀ lọ, ó wá ya wèrè. Àwọn kan wọ́n fẹ́ lù against church, torí pé wọ́n fẹ́ lù against temple wa, ó ya wèrè nítorí pé wọ́n ti gbogbo kékeré náà tó fẹ́ ká lọ, wọ́n ya wèrè. Ìgbà yẹn tó wà, mo ní Olúwa sọ pé wọ́n ti fi sílẹ̀, ṣùgbọ́n ti gbà wọn àwọn ọmọ torí ìjọ Kérúbù àti Séráfù òun ló ti wọ́ tẹ́lẹ̀, wọ́n ti pariwo kìtì kan. Mo ní pé kí wòlíì Adéwìnlẹ̀ kọ́ wà lọ àti kí ló Túndé pé kan wà lọ. Ńgbà wà lọ, ó ti ń de kí ni, ó ti ń display gbogbo àwọn tó ń gbé. Ìyàwó ẹ̀ náà pè mí pé kí ni wọ́n fẹ́ gbé pamọ́ tẹ́lẹ̀ ni àwọn agbé wa, ó ti ya wèrè. Mo ní ẹgbẹ́ wa, ìwọ ẹ̀mí wọn tí ń bẹ nínú Jésù wọnú mi wá, ìwọ ẹ̀mí Ọlọ́run wọnú rẹ̀, ọdẹ sàn, ọdẹ sàn. Jésù ẹ bá dé gbòòrò Mọ̀dákẹ́kẹ́.
Ẹ̀yin gbé ẹ̀mí tí ń bẹ nínú ẹ̀hún ẹ̀mí wèrè wọn gbé mi.
Mo gbé Mo dẹ̀ gbé ẹ̀mí Ọlọ́run sínú ayé rẹ̀, inú mú tí ọpọlọ rẹ̀ fi tébù báyìí. Jésè ní orúkọ rẹ̀, Jésè Oyèlékè.
Bàbá lọ Mọ̀dákẹ́kẹ́ náà lè rí onítàn.
Ẹ rí, ṣùgbọ́n ó ti wọ́n ti bànú àwọn tí wọ́n ya lọ, ṣùgbọ́n ó ya wèrè ní pẹ́ bá bí wọn kérúbù léèrè, wọ́n mọ̀ nípa rẹ̀, wọ́n mọ̀ nípa ń gbà gbé lọ. Fídíò rẹ̀ wà ńgbà tí ó ń jẹ́rìí. Ńgbà ẹ ṣe bí báyà ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí ń wí, àwọn máa ń gbé mì ní. Ẹ lọ wo ọ̀pọ̀lọpọ̀ clip, ìwọ ẹ̀mí wí tó wà ń bíbà, ìwọ inú mi wá, á tẹ̀ gbé ọmọ, á dẹ̀ fi ẹ̀mí Ọlọ́run rọ́pò. Irinṣẹ́ ìjagun tẹ̀mí ní ọ̀jẹ̀.
Bó bá wọnú tí kò ní.
Kò lè ṣe nǹkan kan, nítorí pé time kan wà, mo lọ ṣe ètò kan lórí ọ̀gbẹ́ni bàbá tí máa ń ṣe ètò yẹn, Kọ́lá Olóòtú. Mo wá sọ pé kò sí agbára kankan o, kò sí òrìṣà, kò sí coronavirus, kò sí nǹkan kan. Mo bá sì délé ní òru, bẹ́ẹ̀ ni àǹjẹ̀nu ṣé ọ̀gbẹ́ni Kọ́lá no Ayéfẹ́lẹ́.
Yínká Ayéfẹ́lẹ́.
Yínká Ayéfẹ́lẹ́. Bí ẹni yẹn ṣe dé lóru nìyẹn, egungun lásán ni. Wọ́n dẹ̀ sọ pé ó sọ pé òun ò sí, òun wà. Mo lò sí. Ó ní òun wọnú àgọ́ ara. À, mo ní èmi ò lágọ̀ọ́ ara, ìwà láàyè ọmọ ní nǹkan ni ó ní àgọ́ ara. Ó yá, wọlé wá. Ó dẹ̀ wọlé, nǹkan yẹn dẹ̀ wá, ó dẹ̀ squeeze ẹ̀ dálẹ̀, ó dẹ̀ rún dálẹ̀, nítorí pé yẹ̀yẹ́yẹ̀yẹ̀ ó ti mú wa lọ sínú àwọn ọ̀run. Nígbà tẹ́ bá mọ̀ irú agbára tí ń bẹ nínú Ọlọ́run pè fún yín, àwọn èèyàn ò sìn wọ́n yèyé máa kú pé ẹnìkan sọ pé oní kòtò rèé kẹwò kòtò ayé, oní kíní jẹ́ kòtò, kíní jẹ́ pé ẹyẹ àwòdì, kíní jẹ́ gúnugún níbi tí Ọlọ́run pè fún ní máa wà.
Igbó kan àkàlà kan. Àwòdì lọ́mọ ìkẹyìn.
Kíní jẹ́ àwòdì, àwòdì jẹ́ làwòdì jíjẹ Jíjẹ ni gbogbo gẹ́gẹ́ yẹn gan ara jíjẹ ni.
Igbó balẹ̀ ta gẹ́gẹ́. Àwòdì.
Àti àìmọye eré ẹni tó ṣeré lú Tó jẹ́ pé ó ti dé gbèrèlú, a tún ṣètúsílẹ̀ níbí báyìí. Member nínú ni clip ẹ̀ wá, member ni àti wá àwọn tó ń mú nípò ńlá. Ògbóni ti wá, ògbóni méjì ló ti wá kà nínú pèrí nípa agbára ìránṣẹ́ Ọlọ́run wa kan. Ìránṣẹ́ Ọlọ́run ni Olúọdẹ ní tọ́pọ̀ Olúọdẹ gbogbo eré akọ́ńtọ́kẹ́rẹ́ àǹkó tó ṣe oògùn támọ̀. Nígbà tá a gbàdúrà fún akóná, gbé gbogbo ẹ̀mí agbára Olúọdẹ rẹ̀ mì, agbémì agbéjẹ́. Ẹ̀yìn ti mọ́ìsì tí wọ́n ti gbé fọ́tò mi ní Mọ̀dákẹ́kẹ́ tí Olúọdẹ ẹbẹ̀ yìnbọn sí, òun náà yìnbọn sí, iná náà yìnbọn sí, ó lóun pa mí, òun náà ló sì padà kú fúnra rẹ̀, nítorí pé bàbá anú pè yí kọjá pé ẹnìkan lọ wá fọ́tò wa kiri ń pò ń gbàdúrà fáwọn wòlíì kan tó 100 láti inú ìjọ kiri. Wọ́n ní mo sọ, wọ́n ní mo jíṣẹ́ forí Mọ́ládé kó tó di pa wá sí Èkó yìí. Ń lọ porúkọ náà ń porí bàbá yọ sí wọn, irun wọn lọ́wọ́ à ń fẹ́ à ń jà kú bẹ́ẹ̀ ni Mọ̀dákẹ́kẹ́ ló ti ṣẹlẹ̀. Ìgbé Ọlọ́run yìí, Ọlọ́run ìmọ́lẹ̀ tó ń ti agbára ni, ó máa ń rìn tó ń tagbá. Téèyàn bá bá rìn, tó bá lè pa ìwà àti ìṣe rẹ̀ mọ́, tó lè sá fún ẹ̀ṣẹ̀, tó ń gbègbè sí ayé tó mí tó jẹ́ mímọ́, yọ yọ sí yọ̀dẹ̀ mọ́ bá gbé tòun tó kàn fẹ́ ni pé kò fẹ́ ẹ̀ṣẹ̀. Ojú Ọlọ́run kúrò fún tó bá fẹsẹ̀. Ìyàwó kan ni mo fẹ́ ní nìkan yẹn, ọ̀nà báyìí kan mo fẹ́ sẹ́ mọ́, mọ́ purọ́, mọ́ jalè, mọ́ gbègbè sí ayé tí ó mọ́ bàtà ẹni jẹ́. That is it. Sì mọ̀ wípé ó níbì kan tó ti pèsè fún ọ, yóò ẹ̀ mọ́ bá àwọn ènìyàn gbé. Ìní Ọlọ́run ìpè fún ni tí à ń sìn.
Ẹ ṣeun. Ọ̀rọ̀ tí ẹ̀ ń ṣàmúlò tẹ̀ ní Bíbélì jẹ́ lára ohun tí ó jápọ̀ sílẹ̀ nù ọ̀rọ̀. Ǹjẹ́ ni ọ̀rọ̀ náà wà níbi tá a lè rí ká fi hàn àwọn èèyàn?
No, kò sí nítòsí, ó sì wà. A fẹ́ ṣe àgbéjáde rẹ̀. Nígbà tá a bá gbéjáde rẹ̀, wọ́n ní access sí, kò dẹ̀ ní pẹ́, kò dẹ̀ ní pẹ́. Ó ní àwọn iṣẹ́ kan tó kù láti ṣe àgbéjáde rẹ̀ fún gbogbo ayé láti rí and láti mú un káàkiri àwọn international library and others. Ọ̀pọ̀lọpọ̀ ní tí ń béèrè láti rí, ṣùgbọ́n a fẹ́ ṣe àgbéjáde rẹ̀ tán, a fẹ́ gbé àgbéjáde rẹ̀ tán ní ìkànnì. Ẹ rí i pé oríṣi àwọn international news caster nìkan wọ́n ti sọ lórí rẹ̀, wọ́n ti gbé nípa ẹ̀sìn Ọlọ́run ìpè fún ni. Àwọn náà, we must make it worthy to present it, láti gbé sí àgbáyé láti rí.
Irú àwọn abala wo, àwọn àkóónú wo ló ní nínú?
Àkórí inú rẹ̀ pọ̀. Àwọn àkórí tó sọ nípa ohun tí Ọlọ́run dá sí ayé, àwọn àkórí tó sọ nípa àwọn ayé mìíràn tó yàtọ̀ sí ayé tí a wà yìí, tí àwọn ẹ̀dá náà ń gbé.
tó yàtọ̀ sáyé tá a wà yìí, táwọn ẹ̀dá náà sì ń gbé.
Ọ̀pọ̀lọpọ̀ ibi tí àwọn kíní máa ń lọ yẹn tán, àwọn débi, àwọn débi, àwọn ẹ̀dá ń gbé bẹ̀. Ṣùgbọ́n wọn ò lè fojú ara wọn fojú ara rí.
Mercury, Venus, Earth, Mars, Jupiter, Saturn.
Nígbà tí àwọn ènìyàn bá wù ṣe ìwádìí Ọlọ́run tí wọn ò rí náà, wàá sọ pé kò sí, nítorí pé ó kọjá ìmọ̀ àti ọgbọ́n orí wọn. Àwọn ẹ̀dá mọ̀ pé àwọn kan tí ń wò, àwọn ẹ̀dá kan ń gbé ilé ayé yìí tí wọ́n ń ṣẹ̀dá ènìyàn. Ṣùgbọ́n àwọn èèyàn ò lè rí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n ń ṣe ẹ̀sìn àbáláyé tí wọ́n sọ pé àwọn rí ẹbọra, àwọn rí kiri, àwọn tán ẹ̀dá tán ń gbélé ayé ju ẹbọra lọ, tán sì wà tẹ́jọ́ rìn kí tẹ́ ń kọjá, tẹ́ bá ń lọ nígbà míì, ẹ rí i pé àwọn agbára kan kọ, àwọn ẹ̀dá mi kan kọjá, ẹlòmínì lè bí koríkorí ẹ̀wú orí gbogbo àwọn nǹkan báyẹn ló wà. Ìgbé àwọn àkòrí tó sọ nípa ìfẹ́, àwọn àkòrí tó sọ nípa nǹkan tí ó ṣẹlẹ̀ lọ́jọ́ iwájú, tí ó ṣẹlẹ̀ báyìí àti tó ti ṣẹlẹ̀ sẹ́yìn, àwọn àkòrí tó sọ nípa òkè, tó sọ nípa oríṣiríṣi àwọn àkòrí tó wà níbẹ̀ tí a lè ní tí ó jẹ́ pé ìròyìn ọ̀daràn. Àwọn òṣèré tó sọ nípa àwọn babalábala bàbá wọn, àwọn ọ̀rọ̀ àpáta, àwọn tí àwọn ẹlòmíín sìn.
Àwọn ọ̀rọ̀ igi, ọ̀rọ̀ gbogbo ẹ̀.
Igi, ọ̀rọ̀ àpáta, pé ọwọ́ àwọn dímọ̀n, àwọn ẹ̀dá mìíràn tí wọ́n wà. Àwọn ẹlòmíín rò pé gbogbo àwọn ẹ̀dá tí Ọlọ́run dá yẹn, pé ènìyàn nìkan ni ìdájọ́ ń bọ̀ lórí wọn, àti pé bóyá à ń pa gbogbo àwọn ẹ̀dá yẹn run. Àwọn òfin tó sọ nípa rẹ̀, àwọn ètò Ọlọ́run fún gbogbo wọn. Kò sí tí Ọlọ́run dá tí Ọlọ́run ò lè tó fún gbogbo àwọn ọmọdé kan ní ẹmọ ọkàn fi wá jọba lórí wọn. Ó ní ètò fún wọn. Kì í ṣe gbogbo wọn lọ́sọ̀ pé ń da gbogbo ẹ̀yìn wọ́n pa ẹran rẹ̀. No, Ọlọ́run ṣe ìkà, kì í gbègbèsè ayé ẹ bẹ́ẹ̀. Gbogbo nkálukú ló mú àwọn ìdájọ́ wá, ló ní ẹgbẹ́ nǹkan báyìí, ẹgbẹ́ nǹkan báyìí. Ńgbà mí wọn tí Ọlọ́run bá ti gbé yín, tẹ́ ti rí àwọn tán pera wọn ní ìmọ̀ járí, àwọn ẹ̀dá kan wà tó jẹ́ pé wọ́n ní orí ọ̀fẹ́ àti agbára láti gbé àwọn ènìyàn wọ̀ kán tètè wá sórí ilẹ̀. Mo ti lè ìṣípayá eléyìí, mo gbà á tí mo rí pé ẹranko kan ó ń fẹsẹ̀ rìn, ọkàn dédé. Mo rí pé ọkùnrin àti obìnrin kọ́kọ́ ń bára wọn ní àjẹsẹ̀pọ̀. Nígbà táwọn ní àjẹsẹ̀pọ̀ tán, obìnrin yẹn wá jáde, wọn sáré, ọkùnrin wọn sọ pé kí mo ṣe fún ọ, dáríjì mi jọ kìnìún kan. Ó wá ń tẹ̀lé kìnìún yẹn, ìyẹn kan sáré náà, ọkàn wọnú ibì kan ni. Bó ṣe wá wọbẹ̀, mo kàn kóòtì, mo rí pé ó kàn di ẹran bẹ́ẹ̀ ni. Ó wá ń sọ ní ọ̀dọ̀ àwọn ẹran yẹn pé à ní ó ní àwọn ọmọ adarí wọn, ó náà gọ̀gàn, ó láyé mẹ́rin ti ya bàjẹ́ báyìí o.
Ìyẹn dẹ̀ ń sáré bọ̀ pa nígbà ó ní ayé àmẹ́ náà báyìí, ó ná gọ̀gán o. Àwọn ẹ̀dá kan wà tó yẹ pé wọ́n wà nínú àwọn ẹranko tí wọ́n ní agbára ní ọ̀pọ̀lọpọ̀ ọjà báyẹn. Tẹ́ bá rí Olúwa máa ń ṣí, tó Olúwa bá ṣí lójú ẹ̀ rí pé wọ́n wà.
Àwọn ẹranko tó ń padà dé èèyàn.
Tó máa ń da pàdé. Àwọn ẹ̀dá kan wà tó jẹ́ pé ọjọ́ orí wọn máa ń ju ti ènìyàn lọ, tó jẹ́ 300, 500 nìkan kí àwọn tó kú, tí wọ́n dẹ̀ ń gbé orí ilẹ̀. Àwọn ẹ̀dá yẹn wà. Gbogbo àwọn nǹkan báyẹn ni Ọlọ́run dá.
Ṣé lóòótọ́ ni pé ọkọ ọ̀run wà?
Àwọn odi ẹ̀mí yìí tí wọ́n wà, àwọn kan wà, àwọn ẹ mọ̀ pé wọ́n ń sọ nípa àwọn ẹ̀dá omi, àwọn náà máa ń fẹ́ra wọn ní inú omi tí àwọn èèyàn Nínú odò.
Nísàlẹ̀ odò.
Tí àwọn èèyàn yẹn bá wá wá sílùú ayé, tó yẹ pé nípa bákan náà ṣe gbà wọ́n, àwọn náà máa ń padà di odi ẹ̀mí tó yẹ pé lọ́kọ̀. Ìgbà míì wà, àwọn ẹ̀dá míì wà tó yẹ pé wọ́n máa ń wá fíkánsì àgọ́ tó bá ṣòfò, bóyá ò lọ́lọ́run tó ń sìn, wọ́n kàn dé máa wá ẹni yọkàn dé máa ní ìbálòpọ̀. Ẹlòmíì gan wa yóò sí gbogbo ara rẹ̀ lẹ̀. Àwọn ẹ̀dá yẹn dẹ̀ ń lọ, wọ́n dẹ̀ rí ìwọ tó ń sí ara rẹ̀ lẹ̀ tó wá nù ní ìbálòpọ̀, yóò ní wàyí. Àwọn ẹ̀dá kan, àwọn àǹjẹ̀nú kan wà sí àwọn ọmọ èṣù yẹn máa ń ránṣẹ́. Tí wọ́n bá rán wọn ránṣẹ́, wọ́n lọ kó àwọn, wọ́n lọ bá àwọn èèyàn sùn, wọ́n dẹ̀ lọ fún wọn ní reply.
Ẹ̀mí pé àwọn ọmọ Sátánì.
Àwọn Sátánì àti àwọn tí wọ́n ń pè àwọn ní ẹlẹ́sìn, máa ń sin èṣù, sin Ọya, sin Ọbàtálá, kìnìkan tí wọ́n máa ń ṣe nìyẹn. Wọ́n lè fọ́n nǹkan kan sójú afẹ́fẹ́. Nígbà tí coronavirus máa dé, Olúwa fi hàn mọ́ sọ aṣọ nígbà yẹn tẹ clip yẹn sí wọn pé Olúwa sọ pé àìsàn kò dìde. Nígbà tí mo wá ń wádìí sí ìwádìí, mo rí nǹkan yẹn lójú ọ̀run tó ń release bí èéfín. Gbogbo àwọn tó bá ti fín báyìí, wọ́n ń ká ìsẹ̀ ní it was emanated, ó jáde láti inú ìjọba òkùnkùn ni.
Ó mú mi rántí àwọn ẹsẹ̀ Bíbélì kan nù tó sọ̀rọ̀ nípa pé láwọn àsìkò kan, àwọn ọmọ Ọlọ́run sọ̀kalẹ̀ wá sínú ayé, wọ́n sì rí i pé àwọn obìnrin wọn ènìyàn rẹwà, wọ́n sì bẹ̀rẹ̀ sí í mú wọn fún ara wọn, wọ́n bá wọn lò pọ̀, wọ́n sì ń bí àwọn ọmọ tí wọ́n ya òmìrán. Ṣé ká sọ pé bẹ́ẹ̀ náà ni àwọn ọkọ ọ̀run, àbí bẹ́ẹ̀ yẹn lọkọ ọ̀run ti bẹ̀rẹ̀?
No.
Lẹ́yìn ìyẹn, Bíbélì wa sọ pé inú Ọlọ́run sì bàjẹ́ gidigidi nítorí pé òun dá ènìyàn láwòrán ara òun.
Nítorí pé ènìyàn ló ṣẹ̀bi pé ọ̀ entice wọn, nínú Ọlọ́run fi bàjẹ́. Nítorí pé ọ̀pọ̀lọpọ̀ ènìyàn tí Ọlọ́run ti dá tó sọ pé kí wọ́n bo ojú nǹkan tó Ọlọ́run fi fún wọn, wọ́n bẹ̀rẹ̀ sí máa fi hàn fún àwọn ayé. Wọ́n fẹ́ entice ènìyàn pé àwọn kìíní ya nǹkan làwọn wò yìí ẹni àná. Ọ̀pọ̀lọpọ̀ sẹ́rí àwọn tí Ọlọ́run dá, Ọlọ́run fún wa ní orí ọ̀fẹ́, pàápàá àwọn áńgẹ́lì, láti pè wọ́n ní ọmọ. Ibi tí tẹ́ bá kọ inú ìwé mímọ́ àwọn Kìrìsìtẹ́nì, inú ìwé Jóòbù, wọ́n sọ pé àwọn ọmọ Ọlọ́run sì péjọ síwájú Ọlọ́run. Àwọn wo ni àwọn ọmọ Ọlọ́run? Ni àwọn áńgẹ́lì. Ibẹ̀ ni gbogbo wọn bí Kristi ṣe wà láàrin wọn ń gbà kan nìyẹn. Iná àná fi pè ní èyí ni àyànfẹ́ ọmọ mi. Ẹ̀wọ̀n pé téèyàn bá ní ọmọ, yóò yànfẹ́ ibi tó ti jáde nìyẹn. Kì í ṣe pé bóyá gbogbo àwọn áńgẹ́lì, Ọlọ́run máa ń pe gbogbo wọn.
Pé áńgẹ́lì náà ni Jésù tẹ́lẹ̀.
Ó wà láàrin wọn, ṣùgbọ́n àyànfẹ́ ó ní ayò.
High rank.
Òun ló ní kinní kan, òun ló ní kinní, òun ló wà pẹ̀lú Ọlọ́run. Gbogbo wọn jọ wà pọ̀ ni. Ẹ rí i pé gbogbo ìgbà yẹn wọn ò tí ì sọ̀rọ̀ Kristi tí gbogbo ìgbà yẹn, ṣùgbọ́n ó ní ọmọ, ọmọ tó mọ ìwà bàbá, ọmọ tí ó wà lóyà, kò dàbí pé ọmọ olè tọ́gù tó fẹ́ já ìjọba gbà wọn bàbá ẹ̀ lọ́wọ́ ajantala.
Ṣó wáá ṣeé ṣe lóòótọ́ kínú Ọlọ́run bàjẹ́ tàbí kọ́lọ́run kábàámọ̀?
Ẹ ṣe rí, nígbà mìíràn wà, èèyàn ọba àwọn ọba lọ́lọ́run, ó dá àwọn ọ̀pọ̀lọpọ̀ nǹkan, ṣùgbọ́n àwọn kan wà tí wọ́n yapa. Ó lè pé wẹ́ mo ti dá àwọn eléyìí, jẹ́ kí n dá ìlọ́po mìíràn. Ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yẹn ló jẹ́ kí Ọlọ́run dá ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́. Jésù ìwàláyọ̀ mú nìkan sọ̀rọ̀ nǹkan, ó ní bàbá, ó ní mò ń ṣiṣẹ́, ó ní bàbá mi ń ṣiṣẹ́ títí àkó yìí, títí di ìsinyìí ni Ọlọ́run ń ṣiṣẹ́. Èyí ló jí ọgbọ́n orí àwọn ọ̀pọ̀lọpọ̀ lọ tí wọ́n pera wọn ní theologians àwọn kẹ, nítorí pé ó ju ọpọlọ wọn lọ. Ẹlòmíì àgbèrò ọ̀run rí bí bó ṣe wà yìí, àti mo ti rí ìpa tí mo lọ sínú ọ̀run rí, ṣùgbọ́n ohun kan tó kàn ṣẹlẹ̀ ni pé n tó ṣẹlẹ̀ ń bẹ̀ mi ò rántí nígbà mo rí láyọ̀. Kì í ṣe kìíní, kì í ṣe kejì, láfi máa ń pè ní àárí ìlú àrà. Tí ẹ bá rí Ọlọ́run gangan fúnra rẹ̀ lójú ran, ẹ ní lè sọ ìṣepẹ́ ẹ̀ ní rí.
Wọ́n tiẹ̀ lẹ́nìkan ò lè ràn Ọlọ́run ó wà láàyè.
Ẹ ní lè sọ nínú ojú pé inú ẹ̀mí lẹ ti rí. Ẹ lè wà láàyè, ojú ẹ̀mí lè rí, ṣùgbọ́n ẹ̀ ní lè rọ. Ojú ara ni ò lè rí, ojú ara tó bá rí yóò kú ni.
Ọ̀pọ̀ ń sọ pé ní tí Bíbélì ń sọ nípa pé Ọlọ́run dá Ádámù, nígbà tí ó sì yá, ó yọ egungun ìhà rẹ̀, ó sì fi mọ Éfà, ó sì fún un. Lẹ́yìn èyí, ejò tan Éfà jẹ, ó sì jẹ èso, ó sì tún fún ọkọ rẹ̀ jẹ. Ojú wọn sì là, wọ́n sì ṣẹ̀ níwájú Ọlọ́run, wọ́n sì lé wọn jáde nínú ọgbà. Wípé kò yẹ kó rí bẹ́ẹ̀ lóòótọ́ tí Ọlọ́run bá jẹ́ ọba tó mọ ohun gbogbo tó sì lè yẹn Ọlọ́run inú Bíbélì yẹn táwọn Kìrìsìtẹ́nì ń sọ̀rọ̀ nípa ẹ̀.
Tó bá lè ṣe ohun gbogbo, tó mọ ohun gbogbo, nítorí pé ó yẹ kó ti mọ̀ pé àwọn yìí wọ́n ó ṣàìgbọràn nípa jíjẹ èso tóun ní kí wọ́n má jẹ, kó sì dí wọn lọ́wọ́ láti jẹ kí wọ́n bá ṣe tako ìfẹ́.
Ṣe rí, Ọlọ́run fẹ́ ọ jẹ́ ẹlẹ́dàá tí ọmọ ń fún èèyàn ní free hand. Kì í ṣe Ọlọ́run tí wọ́n sọ pé ó sì nǹkan báyìí dandan ni. Á fún wọn ní free hand lọ ṣe nǹkan kan. Ẹ̀dá bàbá tí ó bàbá jẹ́ nìyẹn. Kì í ṣe wípé á fẹ́ kó o yàn ohun tó wù ọ́, mo ti dá ọ yan ohun tó wù ọ́, ṣe ọ gbọ́ràn sí mi lẹ́nu àbí wípé ọmọ tàpá sí ìgbékalẹ̀ mi? Ìní bàbá tọ́lọ́run jẹ́. Ẹlẹ́ẹ̀kejì, ọ̀pọ̀lọpọ̀ ohun àṣírí ló wà tó ju àkọsílẹ̀ tí wọ́n kọ lọ. Ṣáájú àkókò náà, àwọn ẹ̀dá ti wà, ṣùgbọ́n àwọn kan ò ní àkọsílẹ̀. Ọlọ́run ìparun ti wà ṣáájú àwọn àkókò náà. Èyí la fi ní pé ká máa retí ọ̀rọ̀, nítorí pé ìwé sọ pé tí Olúwa Ọlọ́run wa lóhun ìkọ̀kọ̀, ohun tí a fi hàn ní tiwa àti ti irú àwọn ọmọ wa. Ìwọ̀nba tí Ọlọ́run fi rán Mósè nìyẹn. Kò sí ẹni tó wà níbẹ̀ nú wọn láti kọ́ ọ́ nígbà tó Ọlọ́run dá àwọn ẹranko. Ìwé Genesis, Exodus àti Leviticus àti àwọn ìwé yẹn, ìwé tí Mósè kọ ni. Kò sí, wọn ò sí ń bẹ̀. Ọ̀ǹtẹ̀ ẹ̀sìn ń bẹ̀ tán rìpọ́ọ̀tù fún yín tẹ́ ẹ kọ, ó ṣeé ṣe tán tẹ̀ gbé fẹ́lòmíì, ó ṣeé ṣe kí ẹlòmíì tún kó fi ọgbọ́n tiẹ̀ kún kó lè fẹ́fọ́ àwọn ẹ̀yà wọn. Ìdí nìyí tí ọ̀pọ̀lọpọ̀ fi gbà á bẹ́ẹ̀ bẹ́ẹ̀ báyìí báyìí ṣe pé kẹ́ni gbogbo nǹkan tó bá wà ló máa ń nídìí pé kéèyàn wádìí rẹ̀, bóyá nínú ẹ̀mí àti nínú kìíní. Ṣùgbọ́n Ọlọ́run pè funfun ni tó dá gbogbo àgbáyé, Ọlọ́run àlàáfíà, Ọlọ́run orí ọ̀fẹ́, Ọlọ́run alágbára ni. Ọ̀nà kìíní gbà ó sì dá ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹ̀yà, ṣùgbọ́n oníkálukú ló lọ originate ìtàn tó fẹ́ kí àwọn ènìyàn mọ̀, so that kí ẹlòmíì originate ìtàn tiẹ̀ ìpè, so that kí wọ́n lè máa fíìsì oní nǹkan Ọlọ́run ti fi hàn. Wọ́n ti kọ́ dẹ́wọ́n wò pé àwọn èèyàn patronize kìíní yìí o. Ọ̀pọ̀ lè lọ ṣe láti gbé jáde, wọ́n lè lọ ṣe ẹ̀dá rẹ̀. Ìjọba orílẹ̀-èdè gan lè ṣe ẹ̀dá rẹ̀ kó lè fẹ́fọ́ rẹ̀. Ẹ wo orílẹ̀-èdè Israel nísìn àti Palestine àti orílẹ̀-èdè kínní ẹ̀yìnbọ̀lá.
Ṣé Iran?
Jordan.
Okay.
Gbogbo àwọn orílẹ̀-èdè yìí pátápátá ẹni gbogbo ibi tí àwọn Mósè rìn, gbogbo ibi tí Mósè rìn pátápátá, kò sí lórílẹ̀-èdè Israel mọ́. Àwọn Jordan ni. Jordan ti wá, àwọn Jordan náà ti torí ibì kan ti kọ àwọn nǹkan kan tó fẹ́ fọ orílẹ̀-èdè wọn, ṣùgbọ́n torí pé wọn ò ní àṣẹ láti tún gbé wọnú ìwé mímọ́. Àwọn tẹ́ bá lọ ka àwọn ìwé Judaism dáadáa, bí wọ́n ṣe ṣe ó ti yàtọ̀ sí in tó fẹ́ fọ àwọn títí àwọn àjọ Kìrìsìtẹ́nì ni wọ́n extract sínú ìwé mímọ́ tí wọ́n pè ní Bible, torí gbogbo àwọn wòlíì yẹn, Judaism ni wọ́n. Àwọn tí wọ́n gbà wọ́n pé Àwọn Hébérù.
Àwọn Abraham. Àwọn ará Hébérù.
Àwọn ará Hébérù, àwọn Hébérù sẹ́rí, àwọn Judaism Hébérù ni wọ́n sẹ́rí. Àwọn Hébérù, àwọn Judaism gangan, àwọn ẹ̀yà Juda ni. Ṣùgbọ́n nígbà tí gbogbo wọn wá tí àwọn ẹ̀yà Juda, ẹ mọ̀ pé ńgbà kan a ní wọ́n pín Israel, pín sí méjì, northern and southern. Ibi kan ẹ̀yà á fún àwọn ọmọ Dáfídì, ẹ̀yà kan àti ẹ̀yà kan. Ibi kan 10 yòókù á fún ti àwọn Israel, nítorí pé ìjọba wọn fàya, nítorí pé wọ́n ṣẹ̀sìn Ọlọ́run. Nígbà wá pé kò tó dé ilẹ̀ jíìmù Sẹ̀díkáyà tí wọ́n kó wọn lẹ́rú lọ, kó tó kó lọ sí Bábílónì. Nígbà tí wọ́n ti wá kó wọn lọ sí Bábílónì yẹn tán, yọ ojú Sẹ̀díkáyà tán, pa gbogbo ọmọ ẹ̀rún, gbogbo wọn pátápátá tí àwọn Asíríà wá kó ti àwọn ti Israel tán ti kó wọn lọ, tán ti kó wọn pátá, gbogbo wọn pátápátá yẹn tí wọ́n rí gbọ̀n rí tó ń pọ̀, gbogbo wọn á ń jẹ́ Júdà. Wọ́n fi pè wọ́n ní Judaism. Ọ̀tọ̀ ní ibẹ̀ ní Judaism. Hebrew náà máa ń pè gbogbo wọn tẹ́lẹ̀.
Àwọn Hébérù,
tàbí ara àwọn Hébérù tàbí àwọn Samaria ní gbogbo wọn. Ṣùgbọ́n báyìí nísìn, ẹ̀sìn yẹn kìnìyàn tó wá ká ní wọ́n pè wọ́n ní Judaism. Ẹ̀yìn àti gbéwèé wọn jáde tó láwọn Júù ní àwọn tó ń wà ní ọ̀nà Júdà lọ́nà àwọn Dáfídì yẹn. Ẹ wá lọ wò, láti ìgbà yẹn ìran Dáfídì ò jọba mọ́, nítorí pé ayé ọmọ pé títí tí gbogbo ọba Hẹ́rọ́dù tó jẹ, Hẹ́rọ́dù the Great yẹn, kì í ṣe ẹ̀yà Dáfídì, kì í ṣọmọ Ísírẹ́lì.
Hẹ́rọ́dù
Àwọn
ṣe sára àwọn Gíríkì ni?
Àwọn ará Moabite, àwọn ẹ̀yà kan ní Moabite àti ètò fẹ́yàwó ní bàbá rẹ̀ tí wá kò ṣe Kò ṣe é ní kí láti gbogbo àti gbogbo ìran Davidic line, 300 years ló fi rè. Lẹ́yìn ìgbà yẹn, Ọlọ́run mú àtúntò bá, ó fi fún àwọn ẹlòmíì. Ìyẹn ni pé Ọlọ́run ò sí fún ẹnìkan. Gbogbo àyíkí ìtọ́ tún wáyé tó ń gbé abóyá ní ọmọ ìjọba padà fún títí dà ọkọ̀ yìí. Àwọn Júdásì yẹn sì gọ̀gọ̀gọ̀, wọ́n sì lọ́ọ́ fèsì ògiri wípé Ọlọ́run àgbà Ọlọ́run Dáfídì wà fún wa o. Wọ́n sì géètì kan sì ń bẹ níbẹ̀ tí wọ́n gbàgbọ́ pé nígbà tí wọ́n gbà Jésù, tí àwọn Jésù, àwọn Judaism ò believe nù Jésù. Gbogbo Israẹli, 1%, 1.1, 1.10% ní wọ́n gba Jésù. Wọ́n sì believe pé géètì kan sì wà sí pé Mẹsáyà wọn ó sì wà. Wọn ò gbà á gbọ́, wọn ò gbà á gbọ́. Ọlọ́run gbogbo ìjọba Dáfídì gan, ó sì tilẹ̀kùn. Tí Ọlọ́run bá lè mú òpin dé bá ìjọba Dáfídì tó pè ní ààyò òun, kò sí tí ò lè mú òpin dé bá àfẹ́ tó bá ṣe fẹ́rẹ̀ Ọlọ́run. Àwọn tó bá fẹ́, tí wọ́n tẹ̀lé, tí wọ́n sì wà, àwọn lààyò rẹ̀. Kì í ṣe pé bóyá nítorí pé mo ti wá láti Israel o, tàbí mo wá láti Mẹ́kà kan, tàbí no, tàbí àwọn kéré kan no. Ẹ̀ ń bá ṣe fẹ́ tọ́dẹ̀ mọ́ bó ṣe yẹ kán tọ́ wọ́n yẹ kó gbà ẹni Ọlọ́run fẹ́.
Ẹ ṣeun gan fún àwọn àlàyé yín lẹ́kùnrẹ́rẹ́ látẹ̀kan. A wá gbọ́ nǹkan kan o wípé ilé ìjọsìn yín, ìyẹn temple yín tó wà lóṣogbo, chọ́ọ̀chì gan ni wọ́n kọ sínú ìwé ìròyìn, ṣùgbọ́n ẹ ti jẹ́ ó yọ pé temple ni àwọn ilé ìjọsìn yín, pé ilé ìjọsìn yín ti ń bẹ lóṣogbo, pé wọ́n ti tì pa. Ṣé lóòótọ́ nìyẹn pé ọba ìlú Ọ̀ṣun ti sọ pé kí wọ́n ó tì pa?
Àìgbàgbọ́yé ni wọ́n fi ṣe olùdarí ìlú yẹn lọ́nà, nítorí pé àwọn kan tí wọ́n pera wọn ní àjọ Kìrìsìtẹ́nì, àwọn ni, nítorí pé wọ́n rò wípé ara wọn ni wá, ṣùgbọ́n a ti jẹ́ kó yé wọn pé wọn ìsara wọn. Àní ilé Àwa ìjẹ káwọn ẹ̀sìn wa yàtọ̀ o.
Ẹ sì nínú camp ẹ ṣe wáyé.
Àbá káǹsì àwa registered gẹ́gẹ́ bí kínní ní nǹkan kan bá káǹsì káwọn ò sì lè ṣe agbẹnusọ wa. Ẹ̀ẹ̀kan lédè sáré lọ kẹ́ẹ̀kan agbẹnusọ kẹ́ wá máa gbèsè ẹni tẹ́ jọ ń ṣèpàdé lóru lẹ́yìn. Kò ṣeé ṣe, that is it, kò ṣeé ṣe.
Ṣé ẹ ti darapọ̀ mọ́ Christian Association of Nigeria káwọn rí?
A bá wọn ṣe rí láti ìbẹ̀rẹ̀. Kò sí ti jẹ́ kà lọ́rùn láti ìbẹ̀rẹ̀. Olúwa ti sọ, ló ti sọ nǹkan tá a mọ̀ láti mẹ̀sìn wa á yàtọ̀. Kí ejò kó wá sọ pé òun àti kìnìún báwọn jọ báwọn ti fẹ́ jọ kọ́pọ̀ náà jọ kọ́pọ̀, kí àwọn mùsùlùmí kan náà fẹ́ máa sọ̀rọ̀ fún àwọn Kìrìsìtẹ́nì, bó ló ṣe ń bára mu? Ẹ̀sìn ni wá, ẹ̀sìn ni wá, òye ní òye wọn.
Ìjọ yín kì í ṣe ìjọ lábẹ́ àwọn ọmọlẹ́yìn Kristi?
Láì ṣe ìjọ lábẹ́ wọn, àìṣe ìjọ lábẹ́ wọn. A wà ní abẹ́ ẹ̀sìn ìpè funfun nẹ́nẹ́ nẹ́nẹ́, ìpè Ọlọ́run gbogbo àgbáyé nínú ìjọ wa wà. Nígbà yẹn, a dẹ̀ ti dé, àwọn ọlọ́pàá dẹ̀ ti yanjú gbogbo ẹ̀ ní àgọ́ àwọn àjọ agbófinró àti àwọn olè kan tí wọ́n wá sínú ìjọ tí wọ́n bá já lórí. Ọ̀gbẹ́ Fárínú fúnra rẹ̀ ti sọ pé òun ò dá wọn mọ̀, wípé olè ní wọ́n. Ṣùgbọ́n nígbà tá a wòye, àwa rí i pé ọmọ ẹ̀yìn Fárínú ni, torí àwa máa àwòrán tán wá. Ṣùgbọ́n ìjọ wa kì í ṣe wàhálà, a lè ti kó àwòrán ìgbà ọmọ tán wá. Arákùnrin ẹ Fáṣẹ̀hùn àbí Olúwaṣèyí, Olúwaṣèyí Sunday, òun ló lìdí wọn wá. Òun náà òun àti Fáṣẹ̀hùn wọ́n lè jọ wà pọ̀ ní. Olúwaṣèyí yẹn ló lìdí àwọn assassin yẹn wá, torí pé ó bo imú rẹ̀ báyìí. Àwa dẹ̀ rí, a dẹ̀ máa ọ̀pọ̀lọpọ̀ wọn tó wá láti wá bẹ ajá lórí, láti wá bẹ ẹ kí lórí. Ṣùgbọ́n Ọlọ́run wa kì í ṣe Ọlọ́run téèyàn lè lé kúrò, kì í ṣe orí, kì í ṣe kíní Ọlọ́run.
Bí wọ́n ṣe bẹ́ ajá lórí lẹ́nu ọ̀nà ilé ìjọsìn yín o, bó ló ti rí lára yín?
Kò rí.
Yóò dùn yín díẹ̀ o.
No, nínú ẹ̀sìn yìí, bàbá ni máa ń jà fúnra rẹ̀. Òfin kan nínú ẹ̀sìn pé ẹnikẹ́ni kò gbọ́dọ̀ mú Ọlọ́run àjòjì wọ inú tẹ́ǹpù yìí.
Wọ́n wá wọ́n bọ Ògún.
Wípé ẹnikẹ́ni tó bá mú Ọlọ́run àjòjì pé ó di ẹni ìtanù. Wọn ò bí Ògún dáa, wọn ò bí Ògún dáa tàbí Ṣàngó tàbí Àrá láti wá kojú Ọlọ́run tó dáa. Wọn ò bí dáa. Wọ́n á ti rárá sí mi rí, mo ti sẹ́fẹ̀ nìkan tó rárá sí mi rí. Ní àrá ńgbà mo dìde, àrá múre ni, torí tí n bá kì í fi jẹ ni. Gbogbo àwọn oògùn táwọn ń pè lógun yẹn, oúnjẹ ni. Ràn ọ̀sán yìí, oúnjẹ mi ni. Gbogbo àwọn tó fẹ́ ràn yẹn, oúnjẹ ni á fi wọ́n jẹ ni. Ẹ̀wọ̀n àrán hàn bí àwọn Àjẹ́dá akẹ́kọ̀ọ́ àpíà lọ́dọ̀ mi kan ní àwọn àjẹrẹ o, àwọn àmọ̀lẹ́ kan máa sọ pé bọ́sẹ̀ máa àpíà nù mọ́tò bóyá nù fíìmù náà ti máa sọ ayẹ̀rẹ́ kìnnì kan nífẹ̀ẹ́ jẹ ni hàn bí ẹ dá kántàn bá téèyàn bá di ẹyẹ tó tó déèyàn ń wọ́n nìkan máa ń pọ̀ kán ti àpíà ní nǹkan tán dẹyẹ a ti fọwọ́ bó ti fọwọ́ lù wọ́n pa ọ̀rọ̀ láfi lu ẹyẹ pa ńgbà yẹn wọ́n lọ kú lé ní wọ́n lọ. Mo ti wà ńgbà mo wà ní Òṣogbo, mọ́kànlélẹ́ sùn lórí ibùsùn. Bẹ́ẹ̀ ni mọ́kànlélẹ́ pé obìnrin kankan sùn lẹ́gbẹ̀ẹ́ mi. Mò ń jí bọ̀, mo ah, tá a lélẹ́yìí? Ó ní òun ìyàwó máa ń fọ ọlọ́run ọbẹ̀ sí káà ní lóye fi ló ń pariwo pé Èkó náà ti ràn wá, Èkó náà ti ràn wá, pé Èkó náà ti ràn wá. A kọjá pé wọ́n rárá sí, wọ́n rárá sọ̀gẹ̀ sí, wọ́n gbọ́ sẹ́yìn lórí sí gidi. Ẹrú àwọn yẹn igba arúmọlẹ̀ wọn gan tí a bá wọn máa kún ọ ní tí wọ́n bá wà láyé báyìí pé igba arúmọlẹ̀ ọ̀yá lọ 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 bíbá yìí wọ tàbí kí n gbé wọn jẹ.
Nílọ rẹ̀ pa wá.
Kọ́lọ́ rẹ pa wá. Kí ní jẹ́ igba arúmọlẹ̀? Igba arúmọlẹ̀ níbi tí Ọlọ́run pè fún ní bá ti ń sọ̀rọ̀, Ọlọ́run pè fún ní ẹ̀yàn tí èèyàn bá ẹ fẹ́ rí ìgbà tí ọmọ ọba lọ́la tí ọba sí ìmọ̀ pé òun la ṣètò fún ọba yẹn, ẹrú lè ránṣẹ́. Ìwé tó bá ti lè mọ̀, ẹrú ò lè ránṣẹ́. Nígbà táìmù kan wà tí mo jíṣẹ́ fáwọn ọlọ́ba lọ́ba ń gbà yẹn kó tó di pé máa sìnkú wọn lójú sáré pé sáà ń sin òkú àwọn ọlọ́ba lọ́ba jẹ ni. Akẹ̀dé rí wọn, kẹ̀dé wọn dẹ̀ kú, wọn dẹ̀ kú wọn rẹ̀ ní wọn sáà jọba lórí àwọn ẹ̀sìn yòókù ni. Wọn ò lè pọ́ jọba kó wá sọ pé ìbílẹ̀ lọ jọba dé, máa kọ̀ǹtúrò àwọn tó ń bọ fáńgbà náà kó o fi ìlú lẹ̀. Ọlọ́run dá gbogbo èèyàn ń kálukú lọ́wọ́ ọkùpá yìí torí pé wọ́n ti fẹ́ sọ pé nìkan sọ pé ìbílẹ̀ kan a kó tó yẹ pé aláàmọ̀ yan ọba tá a pè tá a gbàdúrà fún wọn. Mo ti gbàdúrà fún ọba tí mo tún lò lórí ọba lẹ́jà tún lò lórí ọba Yorùbá yìí.
Nílẹ̀ Yorùbá yìí.
Tá a tó lórí tá a gbàdúrà fún tí mo sí gbogbo nǹkan tó lóògbóni ṣe sí lórí dànù. Olóògbóni nìkan tó wá máa ń jọba. Ó sì sọ fẹ́ pé jọba lórí ìpè fún ni, ọba jọba lórí ìpè olóògbóni nìkan wà fún ọmọ àṣẹ ṣé nítorí pé a sì ń wọ̀n ran àwọn àkókò ń bọ̀ tí a sọ fún ọ pé tó bá fẹ́ jọba gbogbo alágbọ́lọ̀ ní àṣẹ sí ìsìnkú àwọn àlọ́ gbé ọ̀rọ̀ nù wọn mọ̀ pọ́n gbé ọ̀rọ̀ nù ìpẹ̀bí. Kí náà ń ṣe nù ìpẹ̀bí? Ìpẹ̀bí kí ni ìwọ́tọ̀ yọ lọ kọ́gbọ́n kọ́ wà mí tó ti kẹ́kọ̀ọ́ tó ti mú dàgbà wípé ìbánú ìlú ẹ̀ àwọn á ń fún ọ ní oògùn jẹmọ́nù pẹ̀bí, wọn á ń pariwo pé ìwọ lọ́ba ọba kíni kí náà ń jẹ náà ibi bàbá jẹ ọkàn bọ́kàn ẹran ni bọ́kàn èèyàn ni náà sọ pé kí lọ jẹ lọ́nà ìjọba. Ìkan ti wá ń kà nínú àwọn olóògbóni bá olóòjọ kan bàbá àwọn ìkílípẹ̀ ń bẹ lọ́nláì.
Ìyẹn ìṣọba ṣá o.
Olóògbóni bẹ́ẹ̀ náà ṣe máa ń jọba láti bẹ̀rẹ̀ àwọn ní kí lọ jẹ olóńjọba nǹkan náà mú lára rẹ̀. Àwọn ọba kan wà tó yẹ pé nígbà tí mo wá jíṣẹ́ fún ìgbà yẹn ni mo rí gbogbo wọn tán lọ́nà rùkẹ̀rẹ̀ fẹ́ ẹ̀kún ta lẹ́gbẹ́ yẹn lọ kú dànù, ọ̀pọ̀lọpọ̀ wọn ló kú dànù ẹlẹ́kú èmi náà máa na rùkẹ̀rẹ̀ sí ẹ̀ kéré kan. Mo jíṣẹ́ fún ọba kankan táwọn kan pe àwọn ọlọ́bàtàlá tán sómọ̀ mi tán ni mo ọyá ọyá máa forí balẹ̀ fún. Mo ní kí ni ó sọ̀kalẹ̀ ní yìí sì gbáyà yẹn kó ju ọ̀run dànù. Ọbàtàlá lásán lásán ní kí máa èmi omi omi kí máa wá dọ̀bálẹ̀ fún ẹja Yemọja, ẹja tí mò ń jẹ, ẹja tèmi ń jẹ ń wà máa pẹja lọ́lọ́run, orí mi ò ní burú. Ráìsì ráìtì ni ọmọ ráìtì mi. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tán lọ yẹn náà, ọ̀pọ̀lọpọ̀ ọmọ nìkan sọ pé kó immortalize nǹkan dẹ̀ immortalize àwọn kan dẹ̀ wọ́n dẹ̀ ń bọ́ wọ́n dẹ̀ ń gbà gbogbo àwọn tán yẹn gbé wa tó ti wá tó ti kú tán ní pàtí gbọ̀n wà láyé gan ní pàtí náà gbé kalẹ̀ náà ń bọ̀ ní pàtí náà ní contribution nígbà Ògún wà láyé. Bóyá BBC ò tí ì sí tí BBC ṣé BBC gbé rí ni sẹ́yìn àwọn oníṣẹ́ ìròyìn kan gbé tó gbé BBC rí tó wá gbé pé àbí Punch gbé pé Ògún yìí Ògún kìnìún ẹnìkan ló fabricate yẹ ṣé yẹ jẹ́ yẹn mi ṣé Yemọja lè jáde? Yemọja tẹ̀ ń sí tọ́jọ́ pé hàn bí dáa kọ́ jáde àwọn èèbó gbé ni bá gbé pẹpẹ súpù ńlá ni ẹ mọ yìí ni ẹ mọ mo ti táìmù ti wà lóṣogbo mo ti wá ọ̀tá ti wá mo ti wọ́dọ̀ kan lọ rí pé kó lè jáde sí a nígbà táwọn wá kiri ìbọn mi lọ́nà ọ̀nà Ògbómọ̀ṣọ́ yẹn àtàwọn aránṣẹ́ Ọlọ́run.
Ṣó wá jáde?
Ọ sá lọ ní wọ́n á kí fífi jẹ ní ìrìnàjò gbé ẹ mọ don't you know the value? Tẹ bá rí ẹja gbé tẹ ẹ gbé yẹn mọ ẹja yẹn níta tẹ fi ń jẹja kéékèèké, ẹja ńlá ni ẹ bẹ mọ́ gbogbo bí irú ẹ yẹn tẹ gbórí ẹ sọnù tọ́ba dé yẹn gbọ́ di kíní inú odò inú ìsàlẹ̀ odò lọ yóò gbé kí àwọn inú níta hàn bí dá kọ́ jáde níjọ́ tẹ́ ti ń ṣe gbogbo àwọn ọdún yẹn sẹ́rí kọ́ jáde rí kíkí kámẹ́rà hàn bí dá jáde kíní tọ́ba jáde ó wá sí àwọn èèyàn fi jẹ́ o. Olúwa ti pàṣẹ fún wa pé ká máa jẹ. Tí n bá rí mọ́jà tí n bá jẹ kò sófin kan tí ó sọ pé mo sì jẹ mọ́jà mọ́jà. Ìjọba náà ń pé káwọn jẹjà ìkúṣe èèyàn ìkúṣe kínní, that is it.
Tó bá lórí èèyàn ńkọ́?
Á gé bí ẹja ẹ̀ dànù, á gé á sórí ẹ̀ sínú omi ẹ̀yìn á dẹ̀ nìkan bá ní fry rẹ̀.
A dúpẹ́ pọ̀ lọ́wọ́ yín fún àwọn àlàyé yín láti ẹ̀kan. Ẹ kò ní jù báyìí lọ fún ti àsìkò yìí. Bá tó dijọ́ mi, Ó tún ṣeé ṣe kẹ́ ẹ tún láǹfààní láti ṣe alábàápàdé wọn ní ìkànnì Yorùbá Gidi TV. Ìgbàgbọ́ náà, ìgbà àkọ́kọ́ náà kọ́ nìyí tẹ́ ó máa rí wọn ní ìkànnì wa. Àmọ́ rírì yín gan ni fún àsìkò yín tí ẹ fi sílẹ̀ láti dá wa lóhùn.
A dúpẹ́ lọ́wọ́. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run nínú ayé yín àti pé fún ohun tí Olúwa ń lò yín fún ìránṣẹ́ kan náà ni. Ṣùgbọ́n a tún fi àkókò yìí invite yín sọ́dọ̀ Ọlọ́run pé fún ọ̀nà sí ìgbàlà. Ẹ̀yin náà ní agbára sí access torí àwọn nǹkan tẹ́ ẹ ṣe. Ẹ ti ṣe iṣẹ́ ìránṣẹ́ kan rí tẹ́ wá bíbáyìí tá a sọ fún yín tí àwọn kan invite yín sí Alágbọ̀n.
Alágbọ̀n.
Ah, Olúwa ti fún yín agbára láti borí.
Àmín.
Kò lè má rí bẹ́ẹ̀, kò lè má rí bẹ́ẹ̀.
Àmín.
Kọ́ ẹ rí ẹni tí ó bá ti ní ìdojúkọ kò ayé ò lè mọ̀. Ẹni tí ó bá ti ní tàn, irú wọn ìtàn. Ẹni tó bá ń sọ pé òun ní dojúkọ, òun ò ní ní wàhálà, kò ayé ò lè mọ̀ ibi tí ó wà nìyẹn. Inú ìṣẹ̀lẹ̀ inú ògo ń gbé. Gbogbo àwọn tí wọ́n padà sí pé ní à ń ní ṣẹlẹ̀ ni, nígbà bá ti ní ṣẹlẹ̀, ògo gbé bẹ́ẹ̀. Òní nǹkan kan anybody ló lè wá sọ̀rọ̀ lórí ètò yín. Ẹ̀yin ò ní kíní, kò ṣeé ṣe iṣẹ́ òǹkálukú èèyàn lè gbà nítorí wà wulẹ̀ ìwò kálukú ó ṣe, kò sí nǹkan kan. Ìjọba ò ní torí ẹ̀ pé torí pé èèyàn kan kan mú pa, kò ṣeé ṣe. Mo ní wòlíì ni mí, mo lè sọ̀rọ̀ kí n sọ tọ́lúwa rán mi. Bọ́ bá wù ọkọ gbọ́, bọ́ bá gbọ́, bọ́ bá gbọ́ ọ̀dọ́ fẹ́ gbé ẹjọ́ lọ mẹ́rẹ̀ẹ̀rí wá, ẹ̀yin náà ẹ lọ sọ́run, ẹ lọ wá. That is it. Nǹkan kan náà lájọ fà ọ̀pọ̀lọpọ̀ nkálukú tó kálukú ti gbà ní tẹ̀mí wà ní ẹ̀mí, ṣùgbọ́n mo mọ̀ pé Ọlọ́run tí ẹ̀ ń ṣe nǹkan yìí fún definitely yóò gbèjà, yóò ráǹdì. Mo sọ fún pásọ̀ ńgbà yẹn pé ẹjọ́ tí ó ráǹdì ni, kì í ṣe ẹ̀yin nìkan, àwọn kan náà ń ṣe bẹ́ẹ̀. Ilé ẹjọ́ kì í ṣe ọ̀run. That is, nígbà tí èèyàn bá ní ilé ẹjọ́ máa ń pa á kún ìrírí èèyàn ni. Bóyá àìmọye ẹnìkan sọ pé ọlọ́pàá, mo láwọn ọlọ́pàá, ọ̀rẹ́ wa lọ́lọ́pàá. Èmi ò lè kọ àwọn àkókò tí mo ti wà, mo ti lọ sọ́dọ̀ ọlọ́pàá rí kékeré kan. Ìyẹn ni nígbà tẹ́ bá ní kinní kan, ẹ ní connection, ẹ ní kinní kan, ẹ mọ̀ àwọn ọlọ́pàá gẹ̀ẹ́tù wàásù fún ẹ mọ̀ iye ọlọ́pàá gan tá a ti wàásù fún. Opportunity ni mi máa ń rí nǹkan. Nígbà tí n bá rí àkókò, máa wà ọ́ láti invite ẹ sí ọ̀dọ̀ Ọlọ́run pé funfun rere. That is it. Mo ti invite àwọn aláwọ̀ dúdú, àwọn aláwọ̀ funfun, àwọn aláwọ̀ gbogbo wọn làwọn bá sọ̀rọ̀. Wọ́n á dẹ̀ fi yé wọn pé Ọlọ́run ni Ọlọ́run tó yẹ ká máa sìn. Wọ́n dẹ̀ gbà ní ti ọ̀tọ́ Ọlọ́run ti ṣe ni.
Olúọmọ. Olúọmọ.